Ọlọ́gbọ́n ló níjó. Ọmọ rẹ ló máa díyà o. Ẹwà èdè Yorùbá níbi ká gbàṣà Yorùbá lárugẹ. Ẹwà èdè Yorùbá
Tó ẹ kú lẹ́nu léyìí.
Ìtàdáyé báyìí.
Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò tòní.
Olùpàkọ́ àkókò olùpàkọ́ àwòrán.
Ẹ kú dédé àkókò yìí.
Orí sọ̀kú. Ó dúró ní sàrẹ́.
Àwọn bàbá wa ní bàbá dógún ọdún wọn ní àpé.
Mo sì ní sàrẹ́ wọn fún mi lóyìn àdó.
Wọ́n sì ní tá a bá dọ́gbọ̀n oṣù báyìí ńkọ́, wọn ní dandan ní kókò.
Lórí ìkànnì ẹ̀wà.
Ṣèbójú ló pín gbèsè sẹ́ tí ń dá parísù o.
Àṣà wa
Ẹ bá ń sọ fún wọn pé ọjọ́ ò kì í gbé.
Ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́.
Ìgbà sì ní wọ́n ní kò tán lọ bí ọ̀pá àbọ̀n, bọ́jọ́ ò ṣe tán lọ bí òréré o.
Ìkànnì ẹwà èdè Yorùbá.
Kí gbogbo yín káàbọ̀ sórí ètò tòní, ẹ káàbọ̀ o.
Ìkànnì yìí lè dín gbèdé o. Ara ẹ wá wo kẹwàá kọ́gbọ́n.
Ètò talẹ́ òní, gẹ́gẹ́ bá a ṣe ń pariwo rẹ̀ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn.
Ẹ wá kọ́ nípa èdè wa lórí ibi.
Ẹ̀yin náà ti mọ̀ pé ní gbogbo ọjọ́rú báyìí, ẹwà ìdílé Yorùbá lètò.
Àwa làlàṣà ẹwà èdè wa.
Àwa sì máa sọ pé ilé tí ó bá dáa sẹ́, ó wà lọ́wọ́ ọlọ́dàn ni.
Yorùbá ń bẹ.
Àwùjọ tí ó bá sì sunwọ̀n báyìí, ó wà lọ́wọ́ ilé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan o.
Ìṣẹ̀ṣe àtàṣà kájọ pé yẹ.
Ìlú tí ó bá wá dáadáa dáa sẹ́ ń bẹ lọ́wọ́ àwọn àwùjọ tí ń bẹ nùlú ọ̀hún.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ọ̀rọ̀.
Èmi a sì máa sọ pé ọmọdé ní tòlú báyìí, ọmọdé ní túnlé bàbá ẹni ṣe, àwọn àgbààgbà a sì máa tòlú. Ẹ̀yin àgbààgbà tẹ̀ ń bẹ́ ń lè yẹ, dákun, ọwọ́ yín àmúlélé o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti wá lórí ọ̀fẹ́ láti máa gbọ́ fọ́nrán yìí dáadáa, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ bá ń pín, ẹ jẹ́ kó lọ kárí ilé, kó lọ kárí oko. Torí pé etí tó bá gbọ́ àlọ́ báyìí, àwọn bàbá wa ní dandan ní kírú etí bẹ́ẹ̀ kó gbá bọ̀.
Ará ẹ̀sùn mọ́ bí ẹ jẹ́ ká jọ gbọ́.
Àbọ̀rẹ́ Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà rèé. Ọmọ Àkànbí àgànládì ní mọ́lẹ́ sàrẹ́ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ olùpàkọ́ àwòdó ń tèmi, sàárẹ̀ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́, sàárẹ̀ olódò kan ọ̀tàràrà,
Ọmọ àjíbógun ró ọ̀tá káforí.
sàárẹ̀ olókè àgbọ̀nà olódò sọ̀ọ̀sẹ̀, àkábíyèsí Elédùmarè, sàárẹ̀ onígi àìmọ̀, sàárẹ̀ olùpàkó lèmi ń sọ ò. Tẹ bá wá dé sàárẹ̀ sẹ, bá ń kí bàbá mi láàfin o, ẹ bá ń kọ́ bá mi o, Haruna Suleiman pẹ́ńpẹ́ bí àṣà ọkọ̀ yáríyàn Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì, ẹ bá ń kó olùpàkó olú sàárẹ̀ o. Ẹ wá bá ń kí gbogbo àwọn olóyè náà pátápátá, ẹ bá ń kí gbogbo àwọn lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá,
Ká jọ gbọ́.
ẹ bá ń kí wọn ní ìlú Gánmọ́ o.
Ẹ jẹ́ ká jọ máa gbọ́.
Ẹ bá ń kí wọn ní ìlú Gánmọ́.
Ẹwà èdè Yorùbá.
Ẹ láàdé o, àtúndéṣẹ́ bá a ṣe máa ń dé ìlú Gánmọ́, a sì dé kólókó mọ́ lè roko, bẹ́ẹ̀ sì láàdé sẹ́ kólódó mọ́ lè rodò.
Ẹ wá kọ́gbọ́n. Wà lẹ́nu ọmọ Àkànbí.
Ṣebí n tá à ń sọ náà ni pé dídé tá a dé, àdé tọ̀látọ̀lá ni o.
Wà lórí ibi.
A sì dé tiyìtiyì sílùú Gánmọ́ lálẹ́ òní. Gbogbo ẹ̀yin aráàlú Gánmọ́ pátápátá, mo kí yín o. Gbogbo ẹ̀yin àjèjì tí ń gbé bẹ̀ sẹ́tẹ̀ mọ́lẹ́tẹ̀, mo kí yín. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Gánmọ́ pátápátá látòkè tó fi désàlẹ̀, mo kí yín o, ẹ kú kalẹ̀. Ẹ wo, ẹ má jẹ́ ká bá lọ ní wo náà, torí pé àwọn bàbá yìí ti ń bẹ ńlẹ̀ tán, ti ń dúró dètò yìí látàárọ̀. Ẹ sì mọ́ gbàgbé pé àsìkò àwẹ̀ láwà yìí, kódà ọ̀pọ̀lọpọ̀ wọn kàn sáré sínú, kódà wọ́n lè mọ́ kásámú gan níbi tọ́rọ̀ lù yìí ká wọn láàdé. Àkábíyèsí, mo kẹ́yìn bàbá yìí o, mo kí yín dáadáa, mo kí yín o, mo kí yín o. N ò wá nígbà wá lákòókò bó ti wù kó mọ, n ò nígbà wá lákòókò, torí pé kí ni, ẹ jẹ́ ká lọ sórí ètò, ẹ sì jẹ́ ká wò ó bó ti yẹ ká wò ó, torí pé kí ni, ohun tá a bá péjọpọ̀ wò báyìí, wọ́n ní gígùn ló máa ń gún o. Wọ́n ní ìsínwó ìkòrìwó, ohun gbogbo tá a bá jọ péjọpọ̀ wò báyìí, wọ́n ní gígùn ló máa ń gún o. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ wò ó, ń bọ̀ náà, n ò tí ì dé.
Èdè Yorùbá dé o. Àwa la làṣà ìṣẹ̀ṣe tiwa. Gbogbo Yorùbá, ẹ jẹ́ ká jọ gbé ẹgbẹ́ ẹgbẹ́.
Bàbá mi ọmọ níyì, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Kí n gbé
Admin, mo kí ọwọ́ rẹ̀ àmúlélẹ̀, káàbọ̀ sórí ètò yìí o.
Ṣe ilẹ̀ wa kò ní bàjẹ́ o.
Olúṣọlá Adébáyọ̀, mo kí ọ dáadáa, ọwọ́ rẹ̀ àmúlélẹ̀.
Bàgbà dódó de ayé àmùkọ ẹwà èdè
Ẹ̀yin tẹ́ ẹ bá kíyèsí ní nǹkan bí ọ̀sẹ̀ bíi 3 sẹ́yìn,
ẹgbẹ́.
A ṣètò lórí ètò yìí nígbà tí àwọn igun kan wá láti ìlú Ganmọ, kí n sọ pé àwọn ìdílé Akọ́láwọlé.
Kò ní bàjẹ́ o.
Lórí ọ̀rọ̀ tó ń lọ nílùú Ganmọ náà ni.
Bàjẹ́ o. Àwa lára ṣá.
A sì ṣètò náà, a ké sí àwọn tó yẹ ká ké sí, àwọn tó sì dá wa lóhùn dáhùn. A sì ṣètò náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọjọ́rú báyìí náà la ṣe é.
Ẹgbẹ́.
Ṣùgbọ́n gbà tá a parí ètò, a fi síta pé tó ẹ wò ó, àwa ò ṣe ilé ẹjọ́, bẹ́ẹ̀ sì ni àwa ò kì í ṣe pé bóyá ẹ̀yìn ẹ̀ wa mélòó lára wa, mélòó gan tiwa tá à ń dà wọn bàbá yìí láàmú.
Lọ́jọ́.
Ṣùgbọ́n a ní ẹni tó náà bá ní tó fẹ́ sọ tó yàtọ̀, káwọn náà wá sórí ètò kan sì sọ tiwọn. Kì í ṣe fún nǹkan ṣebí kí àwọn tó yẹ kó gbọ́ kan lè gbọ́ ni. Ṣé àgbààgbà wa lè máa wà nílùú kìlú sì máa rí bí ti ń rí yìí? Ẹ mọ́ gbàgbé pé àwọn àgbààgbà ní ń tòlú. Àgbà ò sì lè wà lọ́jà lù Ganmọ́ kórí ọmọ tuntun wa máa wọ́.
Èmi náà wà.
Ṣùgbọ́n àwọn àgbààgbà náà ti jáde. Ẹ jẹ́ ká gbọ́. Kì í ṣe pé a fẹ́ gbọ́ nítorí àǹfààní ara wa, ṣùgbọ́n nítorí àlàáfíà lù Ganmọ́ ni. Ẹ dákun, ẹ torí Ọlọ́run, mélòó gan ni wá tá a tún máa pinra wa? Yóò bá gan mélòó ń gbogbo wa ṣẹ́ tá a tún máa pẹ́ nìkan lọ́mọ ìyá Àwùsá? Ṣùgbọ́n tá a bá ṣe ìwọ̀n tọ̀tún, tá a sì ṣe ìwọ̀n tòsì, ṣe bó ni èyí jẹ́ kí wọ́n dànù? Oní Yorùbá ń pè ní ìwọ̀ntúnwọ̀nsì, ìwọ̀n ọ̀tún àti ìwọ̀n òsì. Ẹ wá gbọ́ o, a ṣètò yìí nítorí pé ká lè sọ pé lágbájá báyìí ló dáa tàbí tàmọ̀dò báyìí ní òṣùwọ̀n. Ìyẹn nǹkan là bá wá sórí ètò yìí. Ṣùgbọ́n à ń fún àwọn aráàlú Ganmọ lórí ọ̀fẹ́ láti sọ ohun tó ń ṣẹlẹ̀ kí gbogbo ayé sì bá wọn gbọ́ ni. Tí ayé bá wá gbọ́, àwọn ìjọba náà ò lè mọ ohun tó yẹ kán ṣe. Ojú tí mo fẹ́ ká fi wò ó nù. Ta ni wá láti máa da àwọn bàbá yìí láàmú? Ẹ wo, ẹ mọ̀ wá jẹ́ ká bá a lọ ní wo ná, ẹ mọ̀ já bá a lọ wo ná, torí pé a fẹ́ kí ọ̀rọ̀ náà, a fẹ́ kó pọ̀, bóyá láàrin wákàtí kan ká ti parí ètò ní pápápá ìjèjì. Ẹ jẹ́ ń gbé àwọn bàbá yìí wọlé o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ń darapọ̀ mẹ́tò yìí, ẹ̀yin náà lórí ọ̀fẹ́ láti pè kẹ́ béèrè béèrè o. Ẹ̀yin tẹ́ ẹ bá sì fẹ́ máa kọ ìbéèrè yín náà, ẹ lè máa kọ jáde. Kábíyèsí Elédùmarè, táwọn bàbá yìí bá wọlé, á tún máa sọ̀n tó kù, á sì máa sọ̀n tó tẹ̀lé. Ṣùgbọ́n ẹ dákun, ẹ̀yin ọlọ́gbọ́n léyìí, ẹ bá wa fetí òye ni ẹ fi gbọ́, ẹ má fotí ìmọ̀ gbọ́, torí pé tá a bá fetí ìmọ̀ gbọ́, ìmọ̀ á máa di púpọ̀. Tí ìmọ̀ bá sì wá di púpọ̀ ńkọ́, ẹ wo, ọ̀rọ̀ ò kì í níyànjú. Ṣùgbọ́n àwọn olóye èèyàn báyìí ṣe báwọn náà ń tòlú. Ìdí nìyẹn tá a fi ń pè wọ́n láwọn olóyè. Olóye là ń pè lólóyè. Ọba tí ò bá sì lólóyè láàfin, irú àwọn ọba bẹ́ẹ̀ wọn kì í gbàmọ̀ràn lọ́wọ́ ẹni rè o. Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ìràwé gbó kó má jẹ́ àwòjẹ́ gbó. Èrúwà ọ̀nà kó má jẹ́ àwòjọ̀nà. Ẹlẹ́dàá mi. Orí àpèrè ọ̀nà máa tàkàrà sọ́la. Ibi orí lè lówó láyé àkàrà orí ká tèmi mọ́ wọn. Mo bẹ̀ ọ́ orí mi, wọ́n jẹ́ kó dúró sí i.
A ti ń pe àwọn bàbá yìí, ẹ dákun ó yá. A ti ń pe àwọn bàbá yìí, tí wọ́n bá ti lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa, á tẹ̀síwájú lórí ètò.
Ẹlẹ́dàá mi. Bẹ́ẹ̀ bá dọ̀tún Òṣogbo, ẹ kí wọ́n. Bẹ́ẹ̀ dọ̀tún Òṣogbo, ẹ kí wọ́n.
Ẹ káalẹ́ o.
Hello.
Ẹ káalẹ́ o bàbá mi o.
Hello, sir.
Tó ẹ káàbọ̀ sórí ètò.
Yes, sir.
Kò ní bàjẹ́ fún yín o, ẹ̀yin àgbààgbà tẹ̀ ń ṣèlú rèé, ọba mi ọlọ́jọ́ òní kò ní jẹ́ kó bàjẹ́ fún yín. Ẹ káàbọ̀ sórí ètò.
Àmín sà, ẹ̀lẹ́ sà.
Tó ẹ dákun, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ jẹ́ kí n ṣe é kóhun yín lè jágere dáadáa, torí pé ọmọ Yorùbá fẹ́ gbọ́ yín. Àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn ọmọ ìjó bàjẹ́ ìlú Ganmọ́ fẹ́ gbọ́ yín o.
Ẹ káàbọ̀, mo kí yín lẹ́ẹ̀kan sí bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ǹlẹ́ sà, ẹ kúṣẹ́, ẹ kú atótónu ìlú Ganmọ, Ọlọ́run pẹ̀lú yín.
Àmì àṣẹ Èdùmàrè, àmì àṣẹ Èdùmàrè. Tó ẹ dákun bàbá mi, ẹ bá ń dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ kí àwọn tí ń gbọ́ yín lè mẹ́ni tí ń sọ̀rọ̀.
Èmi ni Alhaji Ìṣọ̀lá Kamali, ọ̀kan nínú stakeholder ìlú Ganmọ, tí ó sì gbọ́ gbogbo àlàyé tí ẹni ṣe látijọ́ yìí, tó wá bá tẹ̀ mọ́lẹ̀ sí àwọn nǹkan tí ó ṣókùnkùn sí gbogbo ọmọ Yorùbá àti gbogbo Ìgbómìnà lápapọ̀ lórí ọ̀rọ̀ Ganmọ. Ẹ káalẹ́, mo kí gbogbo ọmọ Yorùbá àti ọmọ Ìgbómìnà lápapọ̀. Ẹ káalẹ́ o, òkun o.
Ẹkùn bàbá mi o, ẹ káàbọ̀ o. Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Sẹ́yìn nìkan lẹ wà lórí ètò abẹ́ kọ́wọ́ wá pẹ̀lú àwọn bàbá mi yòókù náà?
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi bí báyìí, òun ni aṣojú gbogbo ọ̀dọ́ tó ń ṣe president Ganmọ Youth Association. Àwọn náà sọ̀rọ̀ ń sìn ẹgbóhùn wọn.
Ẹ ṣeun.
Comrade Abdulaziz Fèyísara.
Ẹ ṣeun, ẹ jẹ́ kí ẹ jẹ́ Tó ẹ̀ka alẹ́ bàbá mi comrade, ẹ dákun, ẹ bá ń dárúkọ yín fún àwọn èèyàn kan gbọ́ yín dáadáa.
Ẹ káalẹ́ olóòtú.
Gbogbo ayé ń gbọ́ yín báyìí o.
Orúkọ mi ni Comrade Elias Feisara Azeez, tí mo jẹ́ national president Ganmọ Youth Association fún gbogbo ìlú Ganmọ sà.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ọlọ́run jẹ́ ká rí pé ẹ kú atótónu. Ọlọ́run ní ba ọ̀dọ̀ tìyín náà jẹ́.
Àmín àṣẹ. Àmì àṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀ sórí ètò. Ó yá, sẹ́lòmíì tún wà àbí ẹ̀yin méjì náà ni? Ká mọ̀ dùn ẹnìkọ̀ọ̀kan o.
Àwọn tí wọ́n mọ̀ bá wa ní orí ètò, tí wọ́n bá dé, àjẹkẹ́ mọ̀.
Ẹ ṣeun.
Mọ̀ àsìkò ásámú la wà yìí.
Bẹ́ẹ̀ ni, ó yé mi dáadáa.
Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, àwa méjèèjì tí àwa ń bíbà yìí fún gbogbo tẹ́ bá fẹ́ béèrè lórí ọ̀rọ̀ ìlú Ganmọ, lágbára Ọlọ́run á fún yín lésì.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín bàbá. Ó yá, ẹ sóore kan fún mi, ẹ bá ń fi ètò yìí, ẹ fi ránṣẹ́ sáwọn tán bẹ́ ń lé báyìí tán fẹ́ gbóhùn yín. Ẹ̀wọ̀n tẹ́ ẹ bá rò pé ó yẹ kẹ́ fètò yìí ránṣẹ́ sí, ẹ bá ń fi ránṣẹ́ sí wọn dáadáa kí àwọn èèyàn lè mọ̀ pé kì í ṣe pé apá kan ni àbí apá kejì ni. Orí ọ̀fẹ́ ní bẹ́ẹ̀ bá ṣe pín ètò yìí sí làwọn èèyàn ó ṣe gbọ́ yín tó bá a bá o. Ẹ bá ń pín in dáadáa, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bẹ́ ńlé tẹ̀ ń wò wá yìí, ẹ dákun o, mo rọ̀ yín, ẹ bá wa pín ètò yìí dáadáa. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé tó lórí ọ̀rọ̀ lù Ganmọ apá kejì rèé o. Ẹ jẹ́ ká gbọ́, torí pé àgbẹjọ́ ẹnìkan dájọ́, àwọn bàbá wa tó jókòó yìí náà ló sọ bẹ́ẹ̀, wọ́n ní àgbà òṣìkà nírú ẹni bẹ́ẹ̀. Tó ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ àwòkó, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ àwòkó, mo kí wọn dáadáa, ipa tọ́kó lórí ètò yìí pọ̀ dáadáa. Tó bàbá mi Ìṣọ̀lá.
Mò ń jẹ yín, mo wà pẹ̀lú yín.
Ẹ dákun, mo fẹ́ bi yín béèrè kan. Àkáǹtì wo lẹ sanwó sí kó tó di pé ẹ wá sórí ètò yìí? Ẹ dákun bàbá.
Kódà èmi ò rí yín rí, èmi ò mọ̀ yín, èmi ò sì lákàntì kankan.
Tó.
Gbogbo ìlú Ganmọ wọ́n sì mọ̀ pé kò sí ìpàdé kan pẹ̀lú ẹnì kankan. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, lẹ́yìn pàǹtọ́ sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ yìí ní ìdúró yín rí.
Tó ẹ ṣe rí àwọn bá
Àsanwó sákàtì ẹnìkan.
Tó ẹ ṣeun, wọ́n sọ pé ẹ là lọ̀rọ̀ tá a bá là á, wọ́n ní èyí ni ẹ̀yin bàbá wa náà lẹ sọ bẹ́ẹ̀, torí àwọn kan sọ pé bóyá àti gbowó ni, àti wípé ẹ ti yànnàná rẹ̀ sèmi àti yín bóyá ríra rí, bóyá èmi ni mo sọ pé ẹ mú olórí ọ̀dọ́ Ganmọ wá, àwọn báyìí ni ẹ mú wá, ẹ mọ̀ mú ẹni báyìí wá, bóyá èmi àti yín jọ sọ bẹ́ẹ̀ pé àwọn báyìí ni ẹ mú wá sórí ètò bàbá.
Kódà tí kì í bá ṣe wípé èyí tẹ̀ ń sọ pé ká ṣíà ẹ̀ lógún lọ́gbọ̀n, a polongo ìjókòó yìí fún ẹnì kankan. Àwa kàn mọ̀ wípé prógámù òní yìí pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ àá dá sí i. Gbogbo ìlú Ganmọ́ dẹ̀ ń gbọ́ gbogbo tí mo ń sọ yìí.
Kò sẹ́nì kankan tá a pa tá a gbé information fún gbà ó yá o, à á ṣètò kan lónìí, ó yá ká kú. Àmọ́ nígbà tẹ́ wá ní ká ṣíà ẹ̀, àwọn èèyàn ṣẹ̀ wá máa gẹ̀ẹ́tì ẹ̀ nísìnyí. Mo dẹ̀ mọ̀ yí pé inú àkọọ́lẹ̀ Ọlọ́run làwọn èèyàn lè fi gbọ́, torí kálukú wọ́n wà ní mọ́sálásí tán kí ásámú lọ́wọ́ báyìí.
Tán ká sámú, bẹ́ẹ̀ ni.
Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, ẹnu àwa tá a wà níbí báyìí, àbá yín sọ gbogbo tẹ́ bá fẹ́, agbára Ọlọ́run.
Tó ẹ ṣeun bàbá, kò ní bàjẹ́ fún yín. Káyànnàná rẹ̀ dáadáa ni kó mọ́ dàbí pé bóyá ẹ̀yin àtolóòtú ẹ ti ṣèpàdé ńbì kan. Tó bàbá, ẹ mọ̀ jẹ́ ká gbára wa lákòókò. Ètò yìí á pín sọ́nà mẹ́ta. Àkọ́kọ́ ni pé ẹ bá mi sọ gbogbo ohun tẹ́ ẹ bá mọ̀ nípa ìlú Ganmọ, apá kínní nu. Apá kejì, ẹ fèsì sí ti ọmọ ọba Kọ́láwọlé èyí tí wọ́n sọ tẹ́ ẹ sì ti gbọ́ dáadáa. Ní tó bá yẹ kẹ́ fèsì sí níbẹ̀, ẹ fèsì síbẹ̀. Apá kẹta nínú rẹ̀ ni pé kí la wá lè ṣe gan láti jẹ́ kí ìlú Ganmọ fúnra rẹ̀ kó ní ìlọsíwájú, kí la lè ṣe láti fi dẹ́kun gbogbo rògbòdìyàn èyí tí ń ṣẹlẹ̀ ńlùú Ganmọ yìí. Apá mẹ́tẹ̀ẹ̀ta tètò yìí wà fún un bàbá. Tó ó yá, ẹ dákun bàbá mi Ìṣọ̀lá, mo bẹ̀ yín, ẹ dákun, gbogbo ohun tẹ́ ẹ bá sọ lórí ètò yìí, àgbàlagbà ni yín tẹ́ ẹ sì ń tòlú tìlú ò ní tójú yín bàjẹ́. Ẹ jẹ́ kó jó òótọ́ ọ̀rọ̀, torí pé gbogbo ohun tẹ́ ẹ bá sọ lónìí, bó bá dẹ̀yìn wá ọ̀la, àwọn èèyàn ó tún mọ́ gbóhùn yín pé gbà báyìí bàbá yìí sọ báyìí. Bá a sì ṣe ń rántí àwọn ìgbà nì, àwọn tí ń bọ̀ lẹ́yìn wa náà ó rántí yín bàbá. Ẹ dákun, mo rọ̀ yín, gbogbo ohun tẹ́ ẹ sọ, ẹ jẹ́ kó jẹ́ òtítọ́ àti òdodo tí ó sì mú ìlú Ganmọ tí ó mú tẹ̀síwájú. Tó tá à ń fẹ́ náà ní àlàáfíà. Mélòó ni gbogbo wa gan lẹ̀ Yorùbá tàtún àmọ́ ìyà kan sọ́tọ̀? Bàbá mi Ìṣọ̀lá, ẹ gbóhùn sókè, ẹ dákun, kí lẹ mọ̀ gan lórí ọ̀rọ̀ ìlú Ganmọ? Kí ni ń jẹ́ Ganmọ fúnra rẹ̀? Bó ni Ganmọ ti ń bọ̀ wá? Ǹjẹ́ ẹ lè sọ fún wa?
Alákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín olótùú, nítorí ìdí tí mo fi dúpẹ́ ni wípé èyí yóò máa jẹ́ ìtàn rere àti orúkọ rere fún yín lórí ọ̀rọ̀ ìlú Ganmọ. Mo sì mọ̀ wípé gbogbo nǹkan tẹ́ẹ̀dá bá ṣe, Ọlọ́run ni ọba ẹlẹ́san. Mo fàsìkò yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run bá wa san yín lẹ́san.
Àmín àṣẹ Èdùmàrè, àmín àṣẹ Èdùmàrè.
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, èyí tí màá kọ́kọ́ sọ òun ni wípé Ọlọ́run ó wọlá oṣù tí a wà yìí kó lò yín ní irinṣẹ́ tí gbogbo Ganmọ fi dunnú, tí wọ́n sì ṣe àdúrà fún yín, tí wọ́n dẹ̀ ṣàdúrà fún gbogbo tí ń jẹ́ ọmọ Yorùbá àti ọmọ Ìgbómìnà lápapọ̀. Ìdí èyí, mo kí yín púpọ̀, ẹ ṣé, Ọlọ́run ó ṣe kí ni abámi san yín lẹ́san.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ rí ọ̀rọ̀ ìlú Ganmọ, ọ̀rọ̀ ìlú Ganmọ tẹ́ ẹ béèrè, Ganmọ kò ṣẹ̀ṣẹ̀ dé. Ganmọ ti wà láti ìgbà tí Ìlọrin ti dáyé ni, láti ìgbà tí ilẹ̀ gbóná àwọn ìlú tí wọ́n jọ tí a jọ jẹ́gbẹ́ tí wọ́n lè mọ kọ etí sétò yìí, tó ń dẹ̀ mọ̀ pé Ganmọ ò ṣẹ̀ṣẹ̀ délé ayé. Ìdí rèé, Ganmọ ò sì ṣẹ̀ṣẹ̀ máa lọ́ba. Ganmọ ti wà látìgbà tí gbogbo àwọn lọ́ba ilẹ̀ gbóná, ilẹ̀ gbóná lápapọ̀, látòrí Olúpo of Àjàṣẹ́ Èpo, Eléṣẹ́ of Ìgbàjà land, Olúpo of Òmùpó, gbogbo àwọn ọba tí mo dárúkọ wọ̀nyí, lọ́pọ̀lọpọ̀ wọn wọ́n mọ̀ wípé Gánmọ́ ìlú ńlá ni, Gánmọ́ ìlú tó ti wà tipẹ́ ni.
Kábíyèsí bàbá. Kábíyèsí. Kábíyèsí forí adé o.
We are talking of 18th century oní Gánmọ́ ti wà. Náà báwo ni Gánmọ́ ṣe ń jẹ́ Gánmọ́? Gánmọ́ ó ń jẹ́ Gánmọ́ látara wípé ẹni tó tẹ Gánmọ́, ọmọ Àfọ̀njá ni. Ọmọ Àfọ̀njá yìí ó jẹ́ Usman Okunoye tó wá wá, ó máa ń dẹdẹ ní ọdẹ ni, ó máa ń káàkiri.
Ó wá rí ibi tí Ganmọ́ wà, ó rí kódò wà ń bẹ̀ tí a ń pe odò náà ní Bọ̀sùnlá.
Bọ̀sọ̀lá.
Ibẹ̀ odò yìí lórí ló wò pé àyè yìí yóò bá àyàn, ló tẹ̀dó sí Ganmọ́. Now, ìtẹ̀dó sí Ganmọ́ rẹ̀ tó ti wá wà láti 18th century, ó sì gbé ìlú yẹn kalẹ̀, ìlú yẹn dẹ̀ lálùbáríkà.
Kábíyèsí Elédùmarè.
Wọ́n dẹ̀ ń jẹ àwọn Àfọ̀njá yìí, ó ní wọ́n ń jẹ ọba, wọn ò sì fi jọ́ka pera wọn nílọrin, torí èyí tó jẹ́ kókó tó múmú lára gbogbo àwa tí à ń jẹ́ Ìgbómìnà nu ni mo dẹ̀ fẹ́ clear lálẹ́ yìí.
Ẹ bá ń gbóhùn sókè.
Gbogbo tí ń jẹ́ Ìgbómìnà lápapọ̀, mo kí wọn, wọ́n ṣe, wọ́n kú àdótì.
Kábíyèsí.
Wọ́n dẹ̀ tún kí jẹ́ kú àfọmọnìyàn ṣe. Wọ́n try, wọ́n gbìyànjú, wọn ò táwá dànù. Àwọn gán dẹ̀ mọ̀ pé Ganmọ́ Ìgbónà ni. Gbogbo Ganmọ́ náà dẹ̀ mọ̀ pé Ganmọ́ lápapọ̀ Ìgbónà ni. Àwa wà ní Ganmọ́, àárí wàhálà, kò sí wàhálà títí tí ọba Ṣùbẹ́rù fi jẹ ẹlẹ́ẹ̀kọkànlá ní 1966.
1966 ní ọba Ṣùbẹ́rù ọlọ́kọ̀kànlá jẹ nílùú Ganmọ́.
Ọba Ṣùbẹ́rù ló jẹ ẹlẹ́ẹ̀kọkànlá.
Kábíyèsí.
Ìgbà yẹn ni a ti bẹ̀rẹ̀ sí ní problem. Problem yìí kò wá ṣe problem ìfà ọ̀rọ̀ Ganmọ́ débi tó dé lónìí.
Ẹ ní sùúrù bàbá.
Níwájú Ọlọ́run àti èèyàn.
Ẹ ní sùúrù bàbá. Ọba Ṣùbẹ́rù tó jẹ ọlọ́kọ̀kànlá ọ̀hún, ṣé láti Àfọ̀njá ni àbí láti bo làwọn ti jẹ? Ṣé láti gun Àfọ̀njá?
Àti Àfọ̀njá òní gbogbo wọn ti ń jẹ.
Náà ti ń jẹ láti bẹ̀rẹ̀.
Àtàfọ̀njá. Òun wá Usman Okunoye nìkan ló wá látàfọ̀njá, àwọn yòókù wọ́n bí wọn sí Ganmọ́ ni.
Wọ́n bí wọn, àwọn ọmọ ọmọ ọmọ, àwọn àrọ́mọ. Ẹnì só bàbá.
Ọmọ ọmọ ni.
Ẹnì só bàbá, ẹ gbóhùn sókè.
Mo lè ẹni ó kọ́kọ́ jẹ oyè nílùú Ganmọ́, Usman Okunoye lórúkọ rẹ̀. Òun ló tẹ Ganmọ́ dúró.
Ẹ ti bá mi bá a dórí ẹlẹ́kọ̀ọ́kànlá.
Lẹ́yìn náà,
Bàbá Ṣùbẹ́rù.
Òun làkọ́kọ́ tó tẹ̀lú Ganmọ́ dúró. Ẹlẹ́ẹ̀kejì ní Idris Okunoye. Àwọn tí mò ń sọ fún yín yìí, kò sẹ́ni tó ní record date wọn.
Bẹ́ẹ̀ ni, tòró ti pẹ́.
Bẹ́ẹ̀ kan bá lóun ní record date wọn, á jẹ́ pé Record Àfọ̀njá ló ní.
Bẹ́ẹ̀ ọjọ́ ti pẹ́.
Torí wọ́n tẹ̀lé bàbá wọn dé Ìlọrin báyìí, àwọn lọ́gbọ́ sí ìlú tí à ń pè ní Ganmọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹlẹ́ẹ̀kẹta ó ní Jibril Okunoye. Ẹlẹ́ẹ̀kẹrin, Mọ́mọ́nù, ìyẹn ni ló ní record 1824 to 1867. Ó lò 21 years láyé.
Kábíyèsí Elédùmarè, lórí ìtẹ́.
Ìpèrè.
Lórí àpèrè, bẹ́ẹ̀ ni.
Yeah. Lẹ́yìn náà, ẹlẹ́ẹ̀karùn-ún, Haruna Okunoye, òun lò 18 years, 15 years, òun lò 15 years, 1867 sí 1883.
83, ó dá bàbá.
Bákàrè lẹ́lẹ́kẹfà, Bákàrè Okunoye, òun lò 17 years láti 1881 sí 1901.
1901, kábíyèsí Elédùmarè.
Hasan Okunoye, òun lò 5 years láti 1901 títí di 1906. Ṣùbẹ́rù Okunoye, òun lò 13 years, 33 years láti 1906 sí 1939. Àtíkù Okunoye, òun lò 13 years láti 1939 sí 1952.
Kábíyèsí Elédùmarè.
Ẹlẹ́ẹ̀kẹwàá, Amadu Okunoye, òun lò 14 years láti 1952 sí 1966. Gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀wá tí mo kà yìí, kò sí wàhálà kankan fún gbogbo tí ń jẹ́ Ganmọ́.
Kábíyèsí Elédùmarè.
Ìgbà tó wá di ẹlẹ́ẹ̀kọkànlá, tí ẹni tí wọ́n tún sọ lórúkọ ọba tó kú lẹ́lẹ́kẹ̀ẹ́jọ tí ń jẹ́ Ṣùbẹ́rù náà bí Okunoye, òun lò 13 years That is 1966 sí 1983.
Kábíyèsí Elédùmarè.
Now, ibi tí mo wá fẹ́ kí àwọn èèyàn kan gbọ́ mi yé nì.
Ẹnì sọ bàbá.
Ṣùbẹ́rù náà bí òun ni ọba nígbà tí wàhálà yìí bẹ̀rẹ̀, tí àwọn tí wọ́n wá ń sọ wípé àwọn fẹ́ jẹ ọba ní Ganmọ wọn. Alákọ̀ọ́kọ́, mo fi àwẹ̀ tí mò ń gbà lọ́wọ́lọ́wọ́ yìí, mo fi búra. Mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi alálẹ̀ ilẹ̀ Ìgbónà, mo fi búra.
Kábíyèsí
Wọn ò kì í ṣe àwọn tí wọ́n ń pera ní Kọ́láwọlé, wọ́n yìí ṣe ọmọ Ganmọ. Màá dẹ̀ sọ àìmọye ìdí tẹ̀yin náà ó fi mọ̀, bóyá kí ẹ tún lọ béèrè pé sọmọ Ganmọ ni wọ́n pẹ̀lú àwọn ìdí wọ̀nyí. Ìdí alákọ̀ọ́kọ́, ẹni tó bá lòun jẹ́ tó ń pera ẹ̀ ní ọba nílùú Ganmọ, ẹ dákun, ẹ bá mi béèrè, inú ìran wo ló ti wá? Ilé wo ló kọ́ lé wọn? Ta ló kú tó fi jẹ? Àwọn mélòó ni wọ́n ti kú tó fi jẹ? That's number one. Ìkejì, gẹ́gẹ́ bí ọba ìlú, ó yẹ ká lè rí ọmọrú ọba nílé kan, nídìílé kan àbí nílé kejì. Wọn ò níran ní Ganmọ bá ṣe wà títí lónìí. Kódà ẹni tí ń pèrè ẹ̀ ní tó tún sọ̀rọ̀ ẹ̀ dín nǹkan kan yẹ kí ní Kọ́láwọlé yìí, mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi búra, kò láya, kò níran, kò ní anything ní Ganmọ pé ọmọ Ganmọ wá níyàwó mi ni àbí ọmọ Ganmọ aláàbúrò mi ni, kò ní.
Kábíyèsí Elédùmarè.
Ìdí ni tí mo sọ pé wọn èyí ṣe ọmọ Ganmọ. Ọlọ́run ọba tí mo sìn àti alálẹ̀ Ìgbónà, ó mọ̀ ní tí mo sọ yìí.
Ó dà bàbá.
Mo fi àwẹ̀ tí mo gbà yìí, mo fi búra.
Bàbá mi Ìṣọ̀lá, ẹ jẹ́ ká tẹ̀síwájú ní 1960, 1960 tẹ́ ń sọ pé wàhálà bẹ̀rẹ̀ ń, ẹ tẹ̀síwájú ń bẹ̀, ń padà síbi tẹ́ ẹ ti dúró òun torí abala kejì nu. Àmọ́ ẹ kọ́kọ́ bá ń sọ láti 1966 òun, ẹ bá ń sọ tó fi di alẹ́ òní tèmi àti yín sọ̀rọ̀ ní igun tiyín. Ẹ tẹ̀síwájú bàbá.
Thank you. Ṣe nígbà tí Ṣùbẹ́rù náà ìbí jẹ ní 1966 títí dé 1983, pẹ̀lú ògo Ọlọ́run, around 1973 ó ní wàhálà bẹ̀rẹ̀ ní Ganmọ. Àwọn ta ló kọ́ sí wàhálà yìí níwájú Ọlọ́run àtẹ̀yàn tí èèyàn fi ń jẹ ẹ̀rí rọ́? Àwọn tí a pera wa lápapọ̀ pé Ìgbómìnà ni wá ni. The chairman on Ìfẹ́lódùn by then, orúkọ rẹ̀ ń jẹ́ Ògúnbíyì.
Ògúnbíyì, kábíyèsí Elédùmarè.
Òun ló lọ lè Convert, òun ló lọ lè convert oyè tí à ń jẹ sí baálẹ̀ tó wá lọ lè rọ́pò àwọn ìdílé tó ń jọba pẹ̀lú Kọ́láwọlé tí kì í ṣe ọmọ ìlú wa.
Ẹ ní sùúrù bàbá, ẹ ní sùúrù bàbá mi, ẹ ní sùúrù bàbá mi. Ẹ ń sọ pé ní ọdún 1973 ó ní alága ìbílẹ̀ ńgbà náà Ògúnbíyì, òun ló ọ̀nà fi Ẹ ó yé mi, ó yé mi.
bàbá ló mà.
Àwọn náà fi ọ̀rọ̀ ọba náà fi lélẹ̀. Ó túmọ̀ sí pé ṣé mọ́gàjí àbí baálẹ̀ làwọn tẹ́ ẹ kà síwájú náà ń jẹ nílùú Ganmọ́ tẹ́lẹ̀?
Thank you very much.
Bàbá òun ló wá ní.
Mágàjí. Mágàjí náà, àwọn tí mo kà síwájú yẹn náà ń jẹ. Ìgbà tí Ṣùbẹ́rù wá jẹ, wọ́n sọ di baálẹ̀ gẹ́gẹ́ bí formation tó wà nílẹ̀ Ìgbónà.
Ṣùbárù tẹ́ ẹ sì ń sọ yìí, Ṣùbárù Àfọ̀njá náà ni àbí Okùn Ọlá?
Ṣé ń gbọ́ mi? Ṣùbẹ́rù náà bí Okùn Oyè.
Okùn Oyè, ẹ má bínú, ẹnu mi àgò. Ó túmọ̀ sí pé ìran tí ń jọba bọ̀ láti etí ń ṣe tí ń jẹ mọ́gàjí bọ̀ náà padà gbọba, tí ń bá gbọ́ yín yé bàbá mi.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ni ṣe mọ̀ pé upgrading náà ló máa ṣe.
Bẹ́ẹ̀ ni, ó yá, ẹ là hàn mí kí wàá ní rúdurùdu tàbí wàhálà tó wà ń bẹ̀ pa kúrò ní mọ́gàjí àdọ́ba ṣe bọ́pẹ́ ló yẹ kó jẹ́ fún ìdílé Okùn Oyè.
Òun náà ni mo sọ wípé Ìgbónà executive, ìgbà tí wọ́n formulate Ìgbómìnà executive, we are formerly Ìgbómìnà Èkìtì, Ìgbómìnà Èkìtì. Ìgbómìnà Èkìtì, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ má sọ̀rọ̀, mò ń gbọ́ yín.
Ó ní Ṣùbẹ́rù náà ìbí jẹ.
Instead, ìgbà táwọn fẹ́ sẹ́mi pé local government wọ́n ní authority láti fún wọn ní document, instead kan wá fún Ṣùbẹ́rù ní document yẹn, wọ́n wá gbé Kàrímù Kọ́láwọlé. Kàrímù Kọ́láwọlé tó yẹ pé òun ló dá wàhálà ilẹ̀ nílùú Ganmọ́, òun ni Ògúnbíyí wá fún níwèé ńgbà náà. From there, àwa lọ ìlú lọ, gbogbo àwọn àgbàlagbà ńgbà náà wọ́n dìde sí i.
Ẹ dúró bàbá, ẹ dúró.
Wọ́n ní
Ẹ dúró, ẹ dúró bàbá mi, bí tẹ́ ẹ bá déhùn, ẹ jẹ́ ká mọ̀ mú báyìí. Bàbá Ṣùbẹ́rù tẹ́ ń sọ ohun, àwọn náà wà nípò mọ́gàjí tí wọ́n sọ di Ipò baálẹ̀.
Bẹ́ẹ̀, wọ́n wà nípò baálẹ̀. Baálẹ̀.
Tán sọ di ọba, àbí?
Náà orí wọn ò ní wọ́n ti di nothing convert àti agitate fún ọba.
Ẹ lẹ́tí ń agitate fọba.
Orí Ṣùbẹ́rù náà ìdí yẹn. Yes. Sẹ̀fí baálẹ̀ ni. Baálẹ̀ has to upgrade.
Bẹ́ẹ̀ ni, ó yé mi. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ní, ṣe bí bàbá òun sì ti wà nípò baálẹ̀ tí gbogbo ìlú sì mọ̀?
Bẹ́ẹ̀ni.
Bó o wá ní tí Kọ́láwọlé ṣe wá jẹ́ tó ṣe pé òun náà wá gbé ìwé lé lọ́wọ́ bíi baálẹ̀, kí ni ipò tí Kọ́láwọlé dì mú nílùú Gànmọ́ngbà náà, bàbá mi?
Thank you, thank you, thank you. Ẹ̀rí gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní Kọ́láwọlé yìí, that is Kọ́láwọlé tí mo ń sọ yìí, mo ní kò ń ṣe ọmọ ìlú wa, kò ń ṣe ọmọ Ganmọ́, but ó ní relationship pẹ̀lú the arrowhead of Ìgbómìnà land as of then, tán convert sí aṣíwájú of Ìgbómìnà lónìí, which is Ọládìméjì.
Ìgbómìnà Ọládìméjì.
I'm not regretting of mentioning baba's name, torí bàbá èèyàn dáadáa ni.
Ọládìméjì tìgbàjà lẹ́ ń sọ, àbí?
Kí lẹ wí?
Sọládìméjì tìgbàjà kan náà, àbí?
Ọládìméjì Gbàjà.
Ẹnì so.
Ọ̀rẹ́ ni òun pẹ̀lú Kàrímù Kọ́láwọlé.
Ẹ tí ìdáhùn béèrè mi bàbá, n tí ń sọ ni pé ẹ̀yin jẹ́ ọba nílùú Ganmọ́ tó ṣe bàbá Ṣùbẹ́rù ńgbà náà tán jẹ́ baálẹ̀, tí wọ́n sì fẹ́ kí baálẹ̀ dọba.
Kí ni?
Ṣe mọ̀ pé kí ni n tó wà láàrin bàbá Ṣùbẹ́rù ńgbà náà àti ìdílé Kọ́láwọlé tó fi wá ṣe pé Kọ́láwọlé ò kàn déédéé lè wá torí pé ó jẹ́ ọ̀rẹ́ ẹnìkan kan sì gbéwèlé lọ́wọ́ pé wọ́n lọ́mọ jọba tàbí baálẹ̀ nígbà tí baálẹ̀ sì ń bẹ̀ ń bẹ̀? Ntí èmi fẹ́ kẹ́ bá mu yànnàná fún gbogbo àwọn èèyàn nu, bàbá.
Á dá fún yín, á sì dá fún gbogbo alálẹ̀ Yorùbá.
Àmín àṣẹ Èdùmàrè.
Yóò dẹ̀ dá fún gbogbo alálẹ̀ Ìgbónà tí wọ́n ń gbọ́ mi lálẹ́ yìí.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè.
Relationship tó wà láàrin Kọ́láwọlé àti bàbá Ṣùbẹ́rù, bàbá Ṣùbẹ́rù, ó ní wípé bàbá Kọ́láwọlé olóògùn ni tí kìí ṣe ọmọ Ganmọ́, ọmọ bá àgbà ní ọmọ bá àgbà ó ní Asa local government.
Bẹ́ẹ̀ ni.
But bá àgbà bàbá àgbà lọ́nà àbòtó Asa local government.
Ó yé mi. Bẹ́ẹ̀ ni, ó yé mi bàbá.
Ọmọ bàbá àgbà, bàbá àgbà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹnìṣó bàbá, ẹnìṣó, gbogbo aráyé ń gbóhùn yín. A fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ tó fi ṣe pé ọwá sẹ́mi pé baálẹ̀ ìlú onílù mọ̀. A fẹ́ mọ irú agbára tí Kọ́láwọlé nígbà náà tán wá fi baálẹ̀ lẹ̀ tán gbéwèé fún wọn. Torí ẹ jẹ́ ká ṣe rí gbogbo, mo sọ ń bẹ̀rẹ̀ pé gbogbo èèyàn ń gbọ́ yín bàbá, ẹ jẹ́ ká fìdí rẹ̀ múlẹ̀ dáadáa. Tàbá ti lè kó ṣe rí ibi tí rúdurùdu wà ń, tàbá ti lè yanjú àárín òun, táwọn èèyàn ti ń gbọ́ yín ò sì gbọ́ lágbọ́yé. Ẹ dákun, ẹ lu àǹfààní bàbá, ẹ bá mi tanná sàárín òun dáadáa.
Tó ṣẹlẹ̀ náà mo fẹ́ sọ.
Ẹ bá ń tanná sàárín òun bàbá, ẹ dákun. Ẹnìṣó bàbá, ẹnìṣó, aráyé ń gbóhùn yín, àwọn ọmọ Oòduà ń gbọ́ yín bàbá.
Olóòtú.
Bàbá, Mò ń gbọ́ yín bàbá.
Olóòtú. Ohun tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n sọ fún yín. Bàbá Ṣùbẹ́rù
Ah, ó yá bàbá, ẹ bá ń gbóhùn sókè ká ṣe ní kánmọ̀kánmọ́, àwọn èèyàn fẹ́ gbọ́ àárín òun gangan. Ẹ jẹ́ ká tanná sáàrin òun bàbá, ẹ dákun.
Bó ṣe ṣẹlẹ̀, ìmọ́lẹ̀ ẹ̀bẹ̀ tá a bá fẹ́ ká tàn fúnra wa.
Ẹ dákun bàbá, ṣé bàbá Sọ̀lá náà ní àbí olórí ọ̀dọ́? Ṣé ń gbọ́ mi? Ah, ṣé wà ń bẹ̀ yín bàbá mi?
Èmi ni mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín. Mo wà pẹ̀lú yín.
Ẹ̀hẹ́n, ó yá, ẹ bá ẹni tó bá mọ àárín òun dáadáa, ẹ dákun, ẹ jẹ́ ká tanná sáàrin òun. Ẹ̀yin náà ti sọ pé bẹ́ẹ̀ gan ni wàhálà ti wáyé. Ẹ jẹ́ ká ẹni tó bá mọ̀ nípa rẹ̀ dáadáa, ẹ dákun, ẹ jẹ́ ká tanná sí i.
Ẹ ló sà.
Mò ń gbọ́ yín bàbá.
Torí nẹ́tíwọ̀kì ń fún mi ní kọ̀ọ̀kan.
Ah, ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká tanná sáàrin ẹni tó bá mọ̀ nípa àárín òun dáadáa, ẹ jẹ́ ká bá wa tanná sí, ẹ dákun.
Ó yá, ẹ ní sùúrù, ẹ gbọ́ látọ̀dọ̀ ọ̀dọ̀.
Ẹ jẹ́ kí bàbá dárúkọ wọn, ẹ dákun, gbogbo ayé fẹ́ gbọ́ àárín òun ní 1966 to 1973 tó fi dé 83, 1970 yà tó fi dé 83. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin bàbá Ṣùbẹ́rù àti bàbá Kọ́láwọlé.
Ẹni tó fẹ́ sọ̀rọ̀ yìí, òun náà ni Kàmọ́lì, ara àwọn ọmọ ìdílé ọmọ ọba Gánmọ́.
Ẹ ṣeun bàbá Kàmọ́lì.
Kàmọ́lì Àlìyíká.
Ẹ̀hẹ́n, ó yẹ ẹ dákun.
Èyí tẹ́ béèrè ní 1976 7 tán wí yẹn.
Bẹ́ẹ̀ni.
Ní wàhálà fi 73 tí ní wàhálà fi dé yẹn. Níbi pé wọ́n pe bàbá Ṣùbẹ́rù sí mítìnì, kó lọ, ó lọ bìkan. Iná fi wá ní à tó bá pé báà ní bàbá wa Ṣùbẹ́rù baálẹ̀ yìí tó wà lérí oyè gbàdán.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá pè sí mítìnì nílẹ̀ gómìnà, kò wá ráyè lọ́jọ́ náà. Iná fi wá ní àwọn dá dúró pé kí Kàrímù Kọ́láwọlé yìí kó jẹ́ kó bá wọn gba owó ọ̀páǹgbà lètí wàhálà yẹn ti ń ṣẹlẹ̀ bọ̀nù. Àmọ́ gbogbo olúgánmọ́ gbà. Hello sir.
Mò ń gbọ́ yín bàbá, mò ń gbọ́ yín.
Gbogbo olúgánmọ́ gbà, gbogbo olúgánmọ́ gbà títí títí Gánmọ́ tá a sì ń wí yìí, nígbà tí bàbá Sùmọ́nù Okùn Oyè fi tẹ̀lú Gánmọ́ yìí, Yàkọ́ yóò ní ń jẹ́ tẹ́lẹ̀.
Yàkó yó.
Yàkọ́ yó ní ń jẹ́. Nígbà tí ó wá di pé ìtorí Ìlọrin náà tí wọ́n lọ lè sọdún gbà, gbogbo àwọn ọ̀nà ilẹ̀ báyìí náà, gbogbo ilẹ̀ Ìlọrin náà tí wọ́n lọ lè sọdún gbà, bàbá yóò wá lè lọ ilé ọdún, ó rí ọmọ rẹ̀ kan títí olóde mú un. Ìgbà tí olóde wa mú tó wá sọdún tán, ó wá ní kò lọ lè kí àwọn bàbá sílé. Ó wá délé, làwọn ọmọ àwọn obìnrin wọn tó gbà Ṣùgbọ́n Òkòyè kọ́ ni wọ́n máa níbi líran wà lọ lè sọdún nínú igbó. Ẹ kí n ṣàlàyé tó ṣẹlẹ̀, ṣe ṣàlàyé ò ságbọ́ wá dáadáa. Ibi táyì ti ń gan ọmọlúwàbí ń gan ọmọ ní ó sì máa jẹ́ látòní lọ tí gan ọmọ fi ń jẹ́ gan ọmọ nù.
Ti Gànmọ́ pé ibi tán ti ń gan ọmọlúàbí, Gànmọ́ ni ó sì máa jẹ́.
Ọmọlúwàbí yìí gan ọmọ tí ó sì máa jẹ́.
Ó dà bàbá mi, ẹ jẹ́ Ẹ jẹ́ ń dá yín ẹ ṣé Yàkó yó ní jẹ́ tẹ́lẹ̀ àbí Okùn Ọlá?
Ní jẹ́ tẹ́lẹ̀. Yàkọ́ yó ní jẹ́ tẹ́lẹ̀.
Yàkó yó. Ẹ jẹ́ ń dá yín padà díẹ̀ bàbá, torí pé ẹ̀yin àgbààgbà lẹ sọ pé ẹ̀là báyìí lọ̀rọ̀, tá a bá sì là á kì í yé ni o. Ẹ dákun, ẹ tún bá ń tún àárín òun sọ. Ẹ sọ pé wọ́n pe bàbá Ṣùbárù sí ìpàdé Ìgbómìnà, ṣùgbọ́n bàbá ò ráàyè lọ.
Wọ́n kọ lẹ́tà sí pé Kò wá lọ lọ́dún náà.
Pé kán wá. Ṣé nǹkan kan bẹ́ẹ̀ ńlẹ̀? Torí bàbá ṣe rí, n ò ní sẹgbẹ́ mọ́, ìjà ò sí ń bẹ̀ o, ẹsẹ̀ ni ò ní kò ní pàdé. Ẹ̀yin àgbààgbà lẹ sọ bẹ́ẹ̀. Ṣé bàbá Ṣùbẹ́rù sọ pé àwọn ò ní wá sípàdé ni, àbí nǹkan kan bẹ́ẹ̀ ńlẹ̀ tẹ́lẹ̀ bí aáwọ̀ ni ò jẹ́ kan lọ?
Kò sọ pé òun ní wá sípàdé. Ọlọ́run ló mọ tó di lọ́wọ́. Àwọn ò béèrè bóyá ó rẹ̀ ni o, bóyá kí nìkan ṣe ni o. Àwọn ò béèrè pé kí ló dé tí ò fi wá pàdé. Ìtàwọn sì fẹ́ ṣe nu wọn ló wà ń bẹ̀ tẹ́lẹ̀ iná fi ṣe tó ṣe báwọn tẹ́ ṣe tó ṣe wò. Ṣé àgbẹ̀ tí ò bá ti tán fẹ́ ṣe nu rẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ ni ká pè wọ́n ni? Ṣé bí bàbá wa Amadu yìí, òun pẹ̀lú bàbá wa Olúdọ̀gán ti ìjẹta yìí tó kù yìí, àwọn ẹjọ́ máa ṣe mítìnì ní Ìdọ̀fìàn, tó yẹ pé bàbá wa Amadu gan ó ṣe igbákejì alága rí ní kánsù.
Ó dáa bàbá, ìbéèrè wá rèé.
Àtẹlẹ́ǹjẹ àtàmọ́yọ̀ àti kàbàdòngárì lẹ́jọ́ ń ṣe ìpàdé ní Ìdọ̀fìàn, tó yẹ pé bàbá wa Amadu yìí tó gbéṣẹ́, Tí bàbá Ṣùbẹ́rù fi débẹ̀, ó ṣe igbákejì alága rí.
Tó.
Gbogbo wàhálà yóò ti ṣẹlẹ̀ yẹn ní 1960 ní gbogbo tá à ń sọ yìí.
Ntí mo wá fẹ́ kí gbogbo àwa èèyàn ká gbọ́ àgbọ́yé rẹ̀ rèé, látòrí bàbá Ṣùbẹ́rù ó ní ẹni àáwọ̀ yìí ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí bàbá mi Ìṣọ̀lá bọ́n ṣe sọ. Ntí èmi wá tí mo fẹ́ kẹ́ bá mi sọ fún àwọn aráyé ni pé àbí wòsàndèmí ó ṣe wá di pé ń gbalé bàbá ẹni lọ́wọ́ ẹni tán gbé ọ̀pá fún ẹni tán wá gbé ọ̀pá tàbí tán fún ní ìwé àṣẹ tí ń ṣe bàbá Kọ́láwọlé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Èmi fẹ́ mọ irú ipa àti ipò tí bàbá Kọ́láwọlé wà nù ìlú nígbà náà tó fi wá di pé àwọn náà wá gbé fún.
Kò kópa kankan lu Gànmọ́. Bádíà ló wà títí ń sóògùn. Bádíà ní gbé títí ń sóògùn. Òun pẹ̀lú àwọn èèyàn wa akàjọ ń ṣe ní Èkó ni, kò sẹ́ni kankan. Gbogbo orú àwa yìí àmọ́ ń gbà náà kankan rárá nílùú Gànmọ́. Àwa yìí bí a ti ṣe sọ̀rọ̀ yìí gan nísìnyí àti fẹ́ wọ 70 years.
Ó dà bàbá, látìgbà náà wá rèé, láti 1973, 1983 tó fi wá di alẹ́ yìí tẹ̀ ń bá mi sọ̀rọ̀, kí ni ipa tí kí wá ní ẹ lè rí àwọn, àbí kí n sọ pé ìdílé wo gan òun ló wá ń di pé ó ń di ipò ọba mú tàbí tí ìjọba wa mọ̀ nílùú Ganmọ láàrin Kọ́láwọlé àti ìdílé Àfọ̀njá Okùn Oyè?
Ṣé ìdílé Àfọ̀njá ìjọba mọ̀, torí tí mo fi ní ìjọba mọ̀, àwa là ń bá wọn gbọ́, à ń gbowó erí, àbẹ́yẹ à ń gbowó erí. Bó sì ṣe wà yìí, à ń ṣe citizenship tìjọba Ìfẹ́lódùn local government tá à ń gbà, tá à jẹ́ pé ọmọ tí sáyìn lọ́dọ̀ wa, wọ́n sì recommend wọn ní Ìfẹ́lódùn Tó yẹ pé bẹ́ẹ̀ àti ìjọba fẹ́ ṣe kinní kan nílọrin ní àwọn local state government, wọ́n ń kọ lẹ́tà sí wa gan tí a sì ń lọ lè pàdé mẹ́ta ń ṣe mítìnì.
látòkè.
Nígbà tó sì power holding, bàbá wa Anafi Ṣùgbẹ́rù tó kú lánàá yìí, tẹ́lómi fi wá débẹ̀ yìí.
Láyé Abubakar Bukola Saraki lẹ́ ń sọ yìí o.
Yar'Adua.
Bẹ́ẹ̀ ni ẹnì sọ.
Bàbá yìí náà fún ní lẹ́tà tán pè pé kó wá, ó sì lọ. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tí àwọn míì bá fẹ́ ṣe nǹkan nínú state gan, àwọn kọ lẹ́tà sí bàbá yìí pé tó a fẹ́ wá o ọ̀dọ̀ yín, ó sì pè àwọn èèyàn, ó sì jọ pàdé ńbẹ̀.
Kábíyèsí Elédùmarè.
Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí nìsín, ìjọba local government Ìfẹ́lódùn gan ó recommend wa. Kódà láyé Làwání Muhammadu Hawal, ó gbé yìí bàbá wa Sàlámì olórí sí grade 3. Nígbà ó yá tí Bùkọ́lá débẹ̀ tó gbà padà, nígbà tí Bùkọ́lá náà tó wádìí pé òdodo eré òdodo ẹ̀ràn kìíní wà, òun náà tó grade wọn sí grade 3.
Ẹnìṣó bàbá, ẹnìṣó, ẹnìṣó, mo fẹ́ kẹ́ fúlẹ̀ ní.
Lẹ́yìn yìí, dìsídìsí bá bàbá tó wà ń bẹ̀ lónìí yìí gan náà, kódà tí àwọn state government bá fẹ́ ṣe nǹkan, òun náà ń lọ tẹ́sí rẹ̀kọ́mánì rẹ̀. Primary school, àwa ìdílé yìí ló ṣe. Secondary school, ìdílé yìí ló ṣe.
Kábíyèsí Elédùmarè.
Ìdílé yìí ni. Tẹ́ ẹ bá wá pẹ́ bá wá gan-an ni, ẹ rí i pé ọba tó jẹ́ bá jẹ́ mùsùlùmí, ẹ bá mọ́sálásí níwájú ìta rẹ̀, mọ́sálásí bẹ níwájú ìta àwọn ọba yìí, ọba wa yìí, Okùn Oyè yìí.
Kábíyèsí.
Ìjọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èyí tó tún kọ́ lọ́wọ́ ń tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó dà bàbá.
Èyí tó parí nísìn.
Ó dà.
Tó pé mùsùlùmí tó ké kírísítẹ́nì lọ bá ìlú yẹn, ẹ bá ṣọ́ọ̀ṣì níwájú ta pálásì ọba yẹn. Tó bá pé ẹ bá ṣe fídíò ni pẹ̀lú ọ̀rọ̀ tá à ń yan sọ yìí gan, àbá fi gbogbo tá à ń wí hàn yìí kó má jẹ́ bóyá.
Kó mọ̀ jẹ́ ohun ẹnu lásán. Ó dà, ẹ bá mi gbélé, ẹ bá ń gbélé yìí bàbá. Ẹ kú ohun látòórọ̀, àárí yín pẹ́ o. Ẹ jẹ́ kí n béèrè báyìí. Ẹ sọ pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ Yàkó yó òní Gànmọ́ ń jẹ́ o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ló sì wá fa ọ̀rọ̀ pé.
Gbogbo àwọn tó bá ń lọ, kò sí mọ́tò nígbà gbogbo àwọn tó bá ń lọ Àjàṣẹ́ ni lòmùkú ni lọ́gbà Òkè Ọdẹ ni.
Òkè Ọdẹ ni, Ìgbàjà ni, Òró ni.
Yóò wá jókòó ní ẹsẹ̀ títí sẹ́yìn pé kò sọ́dà ń gbà wọn.
Bẹ́ẹ̀ ni.
Níbi pé òkúta tí máa jókòó sí ń bẹ wájú táwa dì sí títì.
Kábíyèsí Elédùmarè.
Yóò wá kòkò, yóò wá ṣeṣu, yóò ṣeṣu, yóò pọn mi kalẹ̀. Àwọn tó bá ti rìn ló wá ní à.
Ẹ̀yà kẹgbà kínní yìí, ẹ̀yà Ọba dé ọ̀dọ̀ bàbá kan bẹ́ẹ̀ o, yóò fún ọ níṣu, yóò fún ọ lómi, lọ́fi máa ń pè ní yàkó
Ẹ̀yà ẹ jẹun, ẹ bómi mu. Ọ jẹun. Yàkó yó. Ó yé mi bàbá, ẹ ṣeun kábíyèsí, ẹ kú ohùn látòórọ̀. Tó dà, ìbéèrè mi ní bàbá, kí ni oyè àwọn tí Àfọ̀njá tẹ̀ ń sọ yìí, bó la ṣe ń pè wọ́n nílùú Ganmọ́?
Nílùú Ganmọ́, wọ́n ní Ganmọ́ tìlú Ganmọ́.
Oníganmọ́.
Oníganmọ́.
Tìlú Ganmọ́. Ó dà, kábíyèsí Elédùmarè, ó yá, ẹ jẹ́ ká bọ́ sábàlá kejì báyìí.
Plate number rẹ̀ sì wà níbi ọkọ̀ wọn báyìí báyìí báyìí.
Oníganmọ́ ti ìlú Ganmọ́, kì í ṣe Olúganmọ́. Oníganmọ́ àbí?
Oníganmọ́ of Ganmọ́.
Ó dà, kábíyèsí Elédùmarè, kí wàá ní bó ní Olúganmọ́, Olúganná ti ìlú Ganmọ́?
Ahun Olúganná ni.
Olúganná.
Kò sí jẹ́ Ganná. Tẹ́ bá lọ lè wo gẹ̀ẹ́sẹ̀tì Ayọ̀ Johnson. Ẹ gbọ́.
Mò ń gbọ́ yín bàbá.
Wọ́n sọ̀rọ̀ Ganmọ́ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ganmọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́ bá lọ lè wo ẹlẹ́kejì mà, ọ̀rọ̀ Ganmọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò tí ń jẹ́ Ganná gbogbo wa. Tẹ́ bá lọ lè wo gẹ̀ẹ́sẹ̀tì ní tó wà ní Kaduna dáṣe ní 1966, 16, 1916, Ganmọ́ wà ń bẹ́ẹ̀ tí ò ti ń jẹ́ Ganná.
Ẹ wò, ẹ má jẹ́ ẹ bàbá, ẹ má jẹ́ kí n tàn yín, ẹ má jẹ́ n tàn yín. Bí mo ṣe kéré tó yìí tí mo sì mọ̀lú Ganmọ́ dáadáa, gbàtẹ́mi náà gbọ́ Ganan, mo ní kò wá ní oyè ni, ọkàn mi wá balẹ̀ pé èmi ò gbọ́ọ̀lù kan tí ń jẹ́ Ganan o. Tẹ́ bá sì lọ gbogbo fọ́nrán wa tá a ṣe sẹ́yìn, ẹ gbọ́ mi yé bàbá, ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi yé, ẹ gbọ́ mi yé o. Ntẹ́mi wá fẹ́ fàyọ rèé.
Ọ̀pọ̀lọpọ̀ gbogbo lọ́balọ́ba wa nílẹ̀ gómìnà gan, gbogbo ìgbà tí kálukú máa fẹ́ máa wájà ní Ganmọ́ yìí, àwọn náà sọ pé àwọn ò gbọ́ Ganan rí ni.
Ń bọ̀ wá, ẹ gbọ́ mi yé bàbá, mo fẹ́ ẹ jẹ́ kí n fulẹ̀ lórí ìbéèrè mi. Tá a bá wá sọ pé Olúganna ti ìlú Ganmọ́ ń bẹ, Oníganmọ́ ti ìlú Ganmọ́ náà sì ń bẹ, ẹ dákun, níbo nílẹ̀ Ganmọ́ gangan ti bẹ̀rẹ̀ ní ìlú Ìlọrin? Láti ìlú Ìlọrin, ká mú láti ìlú Ìlọrin o.
Ẹ rí pé ibi tán kọ́lé ẹgbẹ́ ọmọ gómìnà sí òun.
Ìyẹn ní Olúládé àbíbónú bàbá?
Ní Tàyísà.
Ìtàyísà.
Kátó dolúládé, tábà ń gbọ́ láti lọ rí àkọjá Olúládé sí díẹ̀.
Díẹ̀, ó dà. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Tó ó dà, gbogbo ìtàn tí ọmọọba Kọ́láwọlé apá kejìlá wà yìí, ta ní jẹ́ ganan gan kú gan ní ìlú Ganmọ́?
Fake ní jẹ́ ganan gan kú, fake ni, kò sí tí ń jẹ́ ganan gan kú, kò tó wà nínú history Yorùbá ni.
Ń bọ̀ wá, ṣé ẹ gbọ́ ohun tí Ṣé ẹ gbọ́ ohun tí ọmọọba Kọ́láwọlé?
History Yorùbá? Ẹ lè rí ìtàn kan tó bẹ̀rẹ̀ láti 1960 lọ síwájú báwọn yàtọ̀ wá sí etí wáyìí, ẹ lè gbọ́n tí ń jẹ́ ganan gan kú. Iná mo fi ní ẹ lọ lè wo Ayọ̀ Johnson gẹ̀sẹ̀tì Àjàsẹ́pọ̀ kìíní gẹ̀sẹ̀tì Àjàsẹ́pọ̀ district náà, ẹ lọ lè wo bẹ̀.
Ó dà bàbá.
Gbogbo èèyàn ló lè rí.
Ó dà, gbogbo tí ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Àwọn ìdílé Kọ́ládé nínú ìlú Ganmọ́, ká sọ pọ́n bẹ́ẹ̀nbẹ́ẹ̀ báyìí, ṣé kìí ṣe pé.
O ò gbèlú Ganmọ́, o ò gbé Ganmọ́.
Wọ́n
O ò gbèlú Ganmọ́. Ilé tán sẹ́rí ibi tán kọ́kọ́ ń pè lé wọn, tán ń pè lé wọn ní ilé balẹ̀, ilé àmọ́ lókù ní ń jẹ́. Ilé àmọ́ lókù, kò sí ilé balẹ̀ kankan sálẹ̀ ń bẹ̀ wọ́n. Ilé àmọ́ lókù ní ń jẹ́. Ilé àmọ́ lókù ní ń jẹ́.
Kábíyèsí Elédùà.
Tẹ́ bá wo gbogbo ìwé tí gẹ̀ẹ́sẹ̀tì ń bọ̀ tí ń wí yìí, ẹ lè rí ibì kankan pè ní pé ilé baálẹ̀ kan nísàlẹ̀ ń bẹ̀ wọ́n. Àfi tó bá bẹ̀rẹ̀ láti 1975 73 wáyé.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun.
Tẹ́ bá wo 1970 lọ sí 50 lọ sàlẹ̀ báwọn, ẹ lè rí jíjẹ́ ilé baálẹ̀ ìsàlẹ̀ ń dáná.
Ó dáa, ẹ bàbá, bàbá mi, ẹ bá mi dún bẹ̀ báwọn. Ẹ wo, ẹ jẹ́ kí àwọn èèyàn fẹ́ béèrè béèrè tó pọ̀ dáadáa. Admin, ó yá, owó rẹ̀ àmúlélẹ̀ bá ń kọ nọ́mbà òun kí n lè pín ní ẹ̀.
Nọ́mbà tẹ́ ẹ pè wá sí tẹ́ ẹ fi dá sétò rèé o: +1 407
+1
252
25
26147. Ẹ àwọn tí ó bá pè wọ́, ẹ̀yẹn ṣáà wà lórí òpó báwọn. Àwọn èèyàn fẹ́ béèrè béèrè lọ́wọ́ yín, bàbá mi Ìṣọ̀lá, bàbá mi Kàmọ́lì, ẹ̀yin àgbààgbà nílùú Ganmọ́ tí ìlú Ganmọ́ ò sì ní bàjẹ́.
Mo wà pẹ̀lú yín. Mo wà pẹ̀lú yín.
Ẹ bá ní sùúrù, àwọn èèyàn fẹ́ pè. Ó yá, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, ẹ pè o. Ẹ béèrè béèrè lọ́wọ́ àwọn bàbá yìí, torí ẹ ní ká fún yín láǹfààní, àǹfààní ti wà ńlẹ̀, ẹ pè wọlé, ẹ dákun. Ẹ bá ń béèrè béèrè lọ́wọ́ àwọn bàbá yìí kó mọ́ dàbíi pé bóyá olóòtú ti múra lẹ̀, torí àwọn béèrè kan bẹ tó ṣe pé tá a bá tan ná sí i, ẹ wò ó, Ọlọ́run ní fi wá sókùnkùn ayé o. Ètò yìí ò sì sí láti sọ pé ìdílé Kọ́láwọlé ni, ìdílé Okùn Oyè ni. N tá à ń fẹ́ ni pé ẹ jẹ́ ká la ọ̀rọ̀ náà dáadáa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ lè pè, ẹ bá ń pè wọlé, ẹ bá ń pè. Tó nígbà tá à ń retí àwọn tí ó pè, bàbá, ìbéèrè ní ṣé nínú èrò tèmi, ṣé kìí ṣe pé ìdílé méjì tó ń fapò ọba mọ́ra wọn lọ́wọ́, ṣé kìí ṣe pé ń lọ̀rọ̀ yìí?
Irọ́, kò sí ìdílé méjì tó ń fa ipò kankan. Àní ẹni tí wọ́n ń pè ń Kọ́lá Wọlé ìṣe.
Ẹ jẹ́ kí
Ọmọ Ganmọ wọn ò ní tírèsì kankan.
Àwọn èèyàn ti pè wọlé, ẹ jẹ́ ká gbóhùn àwọn èèyàn, bàbá.
Ọmọ Ganmọ wọn ò lè joyè ní Ganmọ.
Bàbá, ẹ bá ní sùúrù, àwọn èèyàn ti pè wọlé. Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ok.
Hello, ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ o. Ẹ dákun, ta ní sọ̀rọ̀ yìí? Ẹ bá ń gbóhùn sókè.
Orúkọ mi ni Olùṣọ́àgùntàn Òjó Kọ́láwọlé.
Ẹ káàbọ̀, bàbá. Kí ni ìbéèrè tẹ́ ẹ ní fún àwọn bàbá wa Kàmọ́lì Ìṣọ̀lá?
Ní ẹjọ́ yìí ti lọ sí court. Wọ́n ti gbẹ́jọ́ sí court. A sì ti gbọ́ pé ó ti dé Supreme Court. Supreme Court náà sì ti
Ẹ̀jẹ̀ jẹ́ kó gbóhùn sókè torí nǹkan tó ń sọ.
Gẹ́gẹ́ bí àwọn bàbá yìí.
Àwọn èèyàn ń gbọ́, ẹ ṣáà jẹ́ kán máa sọ lọ, wọ́n padà sọ fún yín, ń bọ̀ wá. Ẹ tẹ̀síwájú, bàbá mi.
Mo fẹ́ kẹ́ ẹ bi àwọn bàbá yìí, kí ni Supreme Court, kí ni ìdájọ́ wọn? Torí gbogbo wa náà la believe nínú ilé ẹjọ́. Tílé tẹ́ bá nílé ẹjọ́ ò dáa tọ́ àwọn ọ̀nà Ọlọ́run ní tí ilé ẹjọ́ bá dá òní kí gbogbo wa jọ gbà ká sì gbà láfíà láàyè. So kí ni ìdúró ilé ẹjọ́ Supreme Court? Ìbéèrè mi nìyẹn.
Ẹ ṣeun bàbá, kò ní bàjẹ́ fún yín. Tó ẹ bàbá mi Kàmọ́lì Ìṣọ̀lá, ẹ jẹ́ kí n da méjèèjì papọ̀ ní o.
Mo wà pẹ̀lú yín.
Ìbéèrè tí bàbá yìí, bàbá Kọ́láwọlé láti ìlú ìgboro ìlú Ìlọrin rẹ̀ pọ́n wà, ìbéèrè tán béèrè ni pé ṣé ọ̀rọ̀ yìí bó ṣe wá di gbódò ń sọ yìí, ṣe bẹ́ẹ̀ ti gbé lọ lé ẹjọ́ àbí bò ni?
Òun gangan ni mo fi kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín, tí mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ Ìgbónà lápapọ̀. Lódodo, òun ni case ti lọ sí court.
Ta sì ló gbé?
Àbálọ àbábọ̀.
Ta ló gbé ẹjọ́ yìí lọ lé ẹjọ́? Sáwọn Kọ́láwọlé ló pe ìdílé Àfọ̀njá lẹ́jọ́, àbẹ́yìn ìdílé Àfọ̀njá Òkun Oyè ló pe Kọ́láwọlé lẹ́jọ́?
Àwọn Kọ́láwọlé náà kọ́ pelé Àfọ̀njá lẹ́jọ́.
Hello?
Ẹnìṣó, ẹnìṣó bàbá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín bàbá, ẹnìṣó.
Gẹ́gẹ́ bí kóòtù tẹ béèrè.
Ẹ dákun, ta ní sọ? Ẹ bá ń dárúkọ yín, ẹ dákun.
Ọmọ ọba ká ọmọ Aláyínká Kamal.
Ẹ ṣe bàbá mi.
Ọmọ ọba.
Ẹ tẹ̀síwájú.
Ṣe rí ńgbẹ̀ yìí tẹ béèrè o, ṣéèyàn bá rí tí ò rí rí, iná lèèyàn fi lọ ní ilé ẹjọ́ fi wà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tá a rí pẹ́fẹ́ yẹn wá gbẹ́ngbà wọn, a lọ high court, a sì win ní case high court. Nígbà tó di ẹlẹ́ẹ̀kejì, a lọ court of appeal, àwọn èèyàn. Nígbà tó wá di tá a wá appeal sí Supreme Court, mo wà ní kóòtù ńjọ́ náà ní Supreme Court l'Àbújá, á dismiss case ni. Wọ́n ní àti èyí tá dá ní high court àti dá ní court of appeal pé wọn ò lẹ́tọ̀ọ́ àti ẹ̀tí gbẹ́jọ́ yìí rárá, pé ìlú ní fìyàn jẹ oyè. Torí náà kẹ́ńkálukú máa padà lọlé. Tó yẹ pé wọ́n bá wí ní case ni, ṣé bí àwọn ọ̀jọ̀gbọ́n ń bẹ ní Kwara, àwọn lọ́ọ̀yà ń bẹ ní Kwara, àwọn adájọ́ ń bẹ ní Kwara, àwọn adájọ́ ti gbà pé tó yẹ pé wọ́n bá wí ní case ni, contempt of court Ni àmọ́ gbogbo ibi tá à ń gbé ṣé àwọn ènìyàn case, ẹ wo gómìnà yìí, ó set panel, adájọ́ ni chairman panel yẹn, Justice Yusuf. Òní lọ́ọ̀yà wọn náà sì wá, lọ́ọ̀yà tiwa náà, lọ́ọ̀yà Ọlátókè, ó wá defend. Ṣe àgbẹ̀ tó pẹ́ bá wí ní kóòtù ní Supreme Court ní àbílẹ̀, ṣe pé òní attend ní panel.
Ṣé lẹ́yìn tí Supreme Court ti rule tán ni wọ́n constitute panel ní?
Tó da ẹjọ́ nù yányán, á sì gbé panel dìde ní 2001.
Bàbá, ṣé ẹ ní CTC Supreme Court, the true certified copy? Ṣé ẹ ní ìwé tí ilé ẹjọ́ gíga fi dẹjọ́ nù, ṣó wà lọ́wọ́ yín?
Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa pátápátá. Judgement wà ní ọwọ́ wa. À ń gbà tí a sì ń ṣe gbẹgbẹgbẹ tó máa fi gbé wa lọ́lé ọlọ́pàá, a lọ ẹ̀kọ́ta, a gbé judgement lọ, legal adviser àwọn ọlọ́pàá, ó sì ní ó fún àjọ 5, ó ní ká lọ, ó fi wo judgement yẹn. Ó sì wo àtìdébẹ̀ ńjọ́ kejì, ó ní kò sẹ́jọ́ bí ẹjọ́ yẹn, kálukú máa lọ lè jẹ́ bí wọ́n ṣe ń jẹ́. Nígbà ó sì tún yá, ó tún kọ́ lọ́wọ́ wa lọ́dọ̀ DSS.
Lẹ́yìn tẹ́ ẹ kúrò ní Supreme Court tán.
Lẹ́yìn ìgbà tá a kó sí Supreme Court.
Kí ni kókó tí Supreme Court, torí ẹ̀yin bàbá wa lẹ ní orí òní balẹ̀ kó mọ̀ yí nǹkan, kí ni kókó tí Supreme Court sọ, bàbá mi?
Kókó tí Supreme Court dá ni pé àtẹnìkéní àtẹnìkejì o, á dismiss gbogbo case wa yányán, pé kò sí tó jọ pé bí ẹ bá mọ̀ pé ẹ tó dé lọlẹ̀ pé tọ́jọ́ pé nǹkan lè lọlẹ̀ tọ́jọ́ pé láì tọ́jọ́ pé ìlú lè yan ọba, òun yóò wá sọ fún ìjọba pé tó ẹni tí ìlú fẹ́ rè.
Kábíyèsí Elédùmarè, ó dà ń bọ̀ wá bàbá mi. Ẹni tí bá tún ní ìbéèrè, ẹ lè pè wọlé o. Ẹ jẹ́ kí n wò ó bóyá àwọn èèyàn fi ìbéèrè gan síta. Ẹ ṣeun bàbá mi. Àwọn èèyàn náà ń sọ níbí, wọ́n ní Ganmọ làwọn mọ̀, Ganmọ lèmi náà mọ̀, ṣùgbọ́n jẹ́ kó yé mi pé oyè ní jẹ́ ganan. Àmọ́ lórí ọ̀rẹ́ ẹlẹ́jọ́ tá a wá ń sọ yìí, ní táwọn èèyàn kọ òní òní ń kà síta bàbá, ní táwọn èèyàn kọ ní ń kà o. Lórí oyè, lórí ìdájọ́ tá a wá ń sọ yìí, mo mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ ìdájọ́ òní ilé ẹjọ́ gan ti gbé kalẹ̀ tó ṣe pé ó máa ń ní kọ́nù kọ́hónú lọ́pọ̀lọpọ̀ ọgbà, kò jẹ́ kó yà mí lẹ́nu. Àmọ́ tí èmi kàn fẹ́, tí mo fẹ́ ká wò dáadáa ni pé èmi náà ń wò ó pé tí Supreme Court bá dájọ́ tán sọ pé báyìí kàṣá báyìí kàròjì, ó yẹ kí àwọn èèyàn kan lè tẹ̀lé. Ṣùgbọ́n pẹ̀lú tẹ́ ẹ sọ yìí, ó dàbíi pé tí a bá lè rí àwọn ìwé yìí, wọ́n kàn sí lẹ́yìn ètò, tẹ́ ẹ bá lè fi ìwé the true certified copy of the Supreme Court judgement tán ṣe ní 2021, tá a bá lè rí ìwé yìí, bóyá yóò tún àwọn ọlọ́gbọ́n èèyàn lẹ́nà ti gbé ìgbìmọ̀ kalẹ̀ yìí, àwọn olóye èèyàn náà sì ń bẹ nínú ìpàdé tẹ̀ náà pè yìí. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè o. Tó kí ni tí ẹ̀yin wá, bàbá mi ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú bàbá.
Hello sir.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú bàbá, à ń gbọ́ yín.
Judgement tán wí o, Chief Justice tó ní Kúdírátù kékeré ẹkùn.
Kékeré ẹkùn.
Kúdírátù kékeré ẹkùn ń bẹnu àwọn ẹlẹ́ni márùn tán jòkó, òun náà ló sì kọ judgement.
Nígbà náà.
Nígbà náà, òun ló sì wà ní Chief Justice báyìí nísìnyí, TJ gbogbo Nàìjíríà yẹn yẹn.
Ṣé
Ṣé ẹ mọ̀ pé tó yẹ pé.
Ṣé ìwé ń bẹ lọ́wọ́ yín bí tẹ́ wà ń bẹ̀ bàbá?
Kò sí judgement ní báyìí torí ẹ̀ sọ pé béèrè.
Bẹ́ẹ̀ ni, ó yé mi, ó yé mi. Kí àwọn ọmọ ìka tiẹ̀ ká dí, àmọ́ ó dáa, ẹ jẹ́ ká filẹ̀. Ẹ bá mi tẹ́ ẹ bá fi ránṣẹ́ sí mi, n ó kà á, n ó tún fàyè lẹ̀ lórí ètò yìí, n ó kà á.
Ṣé ẹ mọ̀ pé tó yẹ pé èèyàn bá win ní case tán rí pé àyìntán ní dọ́là wọn win ní, tí ò bá gbàgbọ́, wọ́n lè lọ kóòtù padà, àbí pé tó ẹjọ́ tẹ́ ẹ dá o, wọ́n tún pàréèdì o, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ ni bàbá.
Nǹkan pè ní contempt of court.
Ṣé bí Supreme Court náà wà báyìí, ṣé bó wà nílẹ̀ báyìí?
Kábíyèsí Elédùmarè, ó dà bàbá.
Gbogbo ìbò sí tán kàn ń ké o.
Bẹ́ẹ̀ni.
Láti 2001 àbí kìíní kan bí 2000 and kìíní kan tán kí ìbò sí pàṣẹ wọn ti kéyìn ní nìkan.
Ẹ̀yin tẹ́ ẹ bá ní ìbéèrè, ẹ pè wọlé. Ẹ̀yin tẹ́ ẹ bá ní ìbéèrè, ẹ lè pè wọlé. Àti fi aago tẹ́ ẹ pè sí àti fi síta, ó wà lójú fọ́nrán wa náà. Ẹ lè pè wọlé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè. Bàbá mi Ìsọ̀lá tó.
Mo wà pẹ̀lú yín.
Ẹ jẹ́ ká bọ́ sí igun apá abala kẹta báyìí torí pé ọjọ́ wa ti lọ dáadáa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yín àgbààgbà bẹ́ẹ̀ ṣe sọ tó, kí lẹ rò pa a lè ṣe gan lò gan mọ́? Kí lẹ̀yin rò tẹ́ ẹ rò pa a lè ṣe lò gan mọ́ tí ó mú àlàáfíà wá?
Ọlọ́run á jẹ́ dáa fún yín. Nǹkan tẹ́ lè ṣe, nǹkan méjì ni ẹ lè bá wa ṣe.
Oh, èmi kọ́ ní sọ o, ẹ gbọ́ mi bàbá, mo kára mi kọ́ mú kára gan mọ́ báyìí, mo kára mi kún ara gan mọ́, kì í ṣe èmi.
Nǹkan méjì ní gbogbo Kwara State.
Ẹ ṣeun, gbogbo ọmọ Yorùbá.
Àti gbogbo ilẹ̀ Yorùbá.
Kábíyèsí,
àti gbogbo gómìnà lápapọ̀ tí wọ́n lè bá wa ṣe. Alákọ̀ọ́kọ́ oníkan bá wa bẹ gbogbo àwọn ìjọba gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, èmi náà ò dápọ̀ Abdulrahman AbdulRazaq nìkan, gbogbo tíjọba ìjọba Kwara State kán jọ kán bá wa gbé report panel yẹn, kán gbé jáde. Lẹ́yìn tán bá gbé jáde tán, tán ròdodo, àwọn ọ̀jọ̀gbọ́n ni wọ́n wá ṣe ni wọ́n dó fún panel yẹn. Adájọ́ Kwara State High Court judge olóṣìàmánu panel yẹn, report ẹ̀ dẹ̀ jáde. Oh, anybody ò rí report yẹn up till now. Kí wọ́n wá jọ tó náà, kán gbé report yẹn jáde kí gbogbo ilẹ̀ gbóná àti ilẹ̀ Yorùbá kán wá bá wa bẹ gbogbo ìjọba, kán wá gbé ọ̀pá wa fún ọba wa ní Ganmọ, oníganmọ, ọ̀gánmọ, Alhaji Kamal Akabi Ìlúfẹ́mi lóyè di 15.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan bàbá.
Irọ́.
Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ jẹ́ kí n gba bẹ̀ ń wọlé, kí n wá padà síbi tẹ́ ẹ fẹnu rẹ̀ tẹ́ ẹ fi tì sí òun. Kí ni ipò oníganmọ ti ìlú Ganmọ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ó ní apàṣẹ àti olùṣàkóso gbogbo ìlú Ganmọ.
N tí ń sọ ni pé ṣé gẹ́gẹ́ bí àwọn ìjọba ṣe máa ń pè é, a ní third class, a ní second, a sì ní first, kí ni ipò tiwọn? Torí ẹ mẹ́nu bàálẹ̀ kan fẹ́rẹ́.
Thank you, thank you. Bàbá tó kú òun bẹ̀, third class ni wọ́n fún un. Bàbá Abdulsalam Olórí Saraki, that is the governor of Kwara State by then.
Abubakar Bukola Saraki.
Staff of office.
Ní ọdún wo là ń sọ yìí bàbá?
That is 2020. Emma, he came in 2025.
No, 2005, 2005 bàbá.
Yes. Then Lawal, òun náà ti kọ́kọ́ gbé, ó ti kọ́kọ́ gbé staff of office fún bàbá wa náà again ní 2003. Ìgbà tí Saraki dé, òun náà tún hand over the same thing. Ṣẹ́mọ̀, there is a disparity láàrin Saraki àti Lawal.
Bẹ́ẹ̀ ló yé mi.
Saraki dé báyìí, ó wá ọ̀lù gbogbo àwọn tí wọ́n gbé staff of office fún. Ó wá ṣe ìwádìí lórí wọn, ló tún wá dá ọ̀pá tiwa padà.
Ìyẹn tó jẹ́ ṣé ti tipò baálẹ̀ àbí tipò ọba third class?
Ipò ọba third class. Tíwèé rẹ̀ wà, tí certificate rẹ̀ wà. Yes.
Ẹnì so.
Saraki, Lawal, the paper and everything is with us. Document wà tó bá kẹ̀.
Tó ó dà, ẹ̀sìn bàbá mi, ibi tí n wá ń lọ rèé. So, látìgbà náà kò tí ì sí ìgbéga bóyá sí ipò ọba ẹlẹ́ẹ̀kejì fún ọba ti ìlú Ganmọ, bẹ́ẹ̀ ṣe sọ oníganmọ ti ìlú Ganmọ.
Ọ̀gbọ́nmọ.
Ó dà, ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ní bàbá, àwọn ìgbìmọ̀ tí ẹ wá ná gbé kalẹ̀ nígbà náà lẹ́yìn tí Supreme Court tán ti dájọ́ tán tẹ́lẹ̀ tí ì rí àbọ̀ ìwádìí wọn, ṣé ní tòótọ́ wọn sọ nǹkan kan lẹ́yìn ìgbà tán jókòó tán? Ta sì ló pe ìgbìmọ̀ náà? Tí n bá gbọ́ iye ní 2021, nígbà bàbá wa Abrahamu yìí náà ló wà ń bẹ̀, sáwọn náà pe ìgbìmọ̀ yìí pé kán jókòó kán wo ẹjọ́ tí Supreme Court dá?
Thank you. Ìdí tẹ̀yìn ó fi mọ̀ wípé Supreme Court tí wọ́n ń gbé káàkiri yẹn, tí wọ́n ń pariwo pé àwọn ni wọ́n win, kò sí òun win.
Ẹ rí i pé gómìnà ó ní legal sector in government sector. Àwọn lẹ́yìn ìgbà tí gómìnà tó access judgement in Supreme Court lórí wípé òun ní right láti fi peace sí ìlú Ganmọ́, ó wá set panel yẹn. Ìgbà tó set panel yẹn, at the same time ló set panel Ọ̀fà Ẹ̀rìnlé. Àwọn legal adviser Ẹ̀rìnlé, which is Afẹ́ Babalọ́lá, ó wá write governor wípé kò ní right láti tẹ̀ because the judgment for Ẹ̀rìnlé àtọ̀fà is outright, therefore kò kí governor má tamper pẹ̀lú ẹ̀. Immediately governor dissolve panel yẹn.
Ìyẹn Governor Abdulrasaq Abdulrahman.
But on our own, yes, Abdulrahman AbdulRazaq.
Ẹ ṣe, bàbá.
On our own panel tí Abrahamu wa set lórí ọ̀rọ̀ Ganmọ́, lọ́ọ̀yà Bámigbóyè of àwọn Kọ́láwọlé yìí àti Ọlátòkè tó jẹ́ lọ́ọ̀yà legal adviser àti Okòye, gbogbo wọn wá lọ defend.
Tókùnoyè.
Kò sẹ́nì kankan because Dangote wà dormant to that extent kó mọ̀ mọ̀ pé, ah, tó bá yẹ pé judgement yẹn is outright, òun náà right the same thing tí Afẹ́ Babalọ́lá ṣe, ó máa right governor tó fi ní gbọ́ panel. But the panel was set up and what they carry out.
And he attended as a wọ́n sì wà nínú panel yẹn, wọ́n sì attend the panel sitting yẹn gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún ìdílé Kọ́láwọlé.
Yes. Ó ní mo fi ń sọ wípé nígbà tẹ́ ń béèrè pé kí ni nǹkan tí ẹ rò pé a lè ṣe, mo sọ pé gbogbo ìgbóná là ń bẹ̀, a dẹ̀ ń bẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá pátá lápapọ̀ wípé kán jọ kán ṣe ìrànlọ́wọ́ òdodo ìlú Ganmọ́ lápapọ̀ lábẹ́ oníganmọ́ ọ̀gánmọ́ ẹyọ kan ni. Kò sí nǹkan kan tá ń pè ní Ganmọ́. Ẹ lédè Ganmọ́ kẹ́ ẹ wá bá bí nǹkan tá ń pè ní Ganna. Ẹ lédè bí ẹ lédè Ganmọ́ kẹ́ ẹ wá bá pé ẹ àwọn kan lolú Ganna, irọ́ ni o.
Bàbá mi, ń bọ̀ wá.
99.
Ń bọ̀ wá. Ìpàdé tán wá jòkó òun tẹ̀ ní panel yẹn, ó yẹ kí gẹ́gẹ́ bí ipò tẹ́ ẹ dì mú, ó yẹ kẹ́ lórí ọ̀fẹ́ sí ààbọ̀ pàdé náà. Ǹjẹ́ ẹ lórí ọ̀fẹ́ sí?
Thank you very much. Ah, lórí ọ̀fẹ́ sí ẹ mọ̀, anything in respect of government, hard copy ọ̀dọ̀ wọn ló wà, and up till now wọn ò tí pè wá ń dọ́kan pé, ah, this is the report of the panel.
Ǹjẹ́ mi ń sọ rèé, ṣebí lọ́ọ̀yà yín wà ń bẹ̀? Ṣebí lọ́ọ̀yà yín náà wà nù pàdé náà, bàbá?
Kí lẹ wí?
Ṣebí lọ́ọ̀yà yín wà nù jòkó òun?
Lọ́ọ̀yà wọn wà ń bẹ̀.
Ó lè fún yín lésì, ó lè fún yín lésì, mọ̀jẹ́ nìkan gbọ́. Ah, ṣebí tí torí irú ẹ̀ náà ni lọ́ọ̀yà yín fi wà ń bẹ̀, bàbá.
Nǹkan táwa ṣe ni pé àṣírí ìjọba ni, though at the end bó bá ṣe ń lọ, tó bá yá, tó bá yẹ káwọn lọ́ọ̀yà wa kán lọ seek fún redress lórí ẹ̀, mo mọ̀ pé wọ́n á ṣe é. But àtàwọn àtàwa, kò sí lọ́ọ̀yà kankan tó lọ sọ́dọ̀ government láti lọ request fún kìíní. But ìgbésẹ̀ tẹ̀yìn ń gbé yìí, kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá máa bá wa gbọ́, kí gbogbo ọmọ ilẹ̀ gbóná máa bá wa gbọ́, wọ́n ní right láti seek fún panel report yẹn.
Ntẹ̀mí fẹ́ fàyọ ní, bàbá, ṣe mọ̀ pé ẹ̀yin ò lórí ọ̀fẹ́ láti wà nù panel ọ̀hún?
Bẹ́ẹ̀ni.
Ìdínú tẹ́ ẹ fi ní aṣojú tó sì jẹ́ amòfin.
Yes.
Aṣojú yín sì ní tó jẹ́ amòfin yín, òun ló ṣojú yín lọ́hùn, ó lẹ́tọ̀ọ́ láti fún yín lábọ̀ nǹkan bá bọ̀ nù panel. Kódà tíjọba ò bá ti gbé jáde lọ́ndà òfin, ó lẹ́tọ̀ọ́ láti jẹ́ kẹ́ gbọ́. Tẹ̀yin ò bá wá fẹ́ sọ ọ́ fún gbogbo aráyé, kò sí ní tó burú bẹ́ẹ̀. Àmọ́ ẹ má sọ fún mi pé ẹ̀ tí ì mọ̀ pé ntí ìpàdé náà n tó bá bọ̀ rè, torí lọ́ọ̀yà ó ti jíṣẹ́ fún yín. Iṣẹ́ owó rẹ̀ ní í ṣe, bàbá.
Thank you very much. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, lọ́ọ̀yà lọ in respect pé ó lọ defend wa ni. Lọ́ọ̀yà tí wọ́n náà wá in respect pé ó wá defend wọn ni. Property government, you know the secrecy of government.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Tí ó bá wù wọ́n, wọ́n nà sáfẹ́fẹ́. Tó bá wù wọ́n, àwọn náà ń gbọ́ wa báyìí, wọ́n sì mọ nǹkan tó yẹ ká ṣe. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, àpárọ̀ lórí ẹ̀.
Ó ti ó yé mi, ó yé mi.
Tó hàn sí gbogbo ayé Gbogbo Kwara lápapọ̀.
Ẹ jẹ́ kí n ṣe báyìí kó bá yé àwọn tí ń gbọ́ wa náà. Kì í ṣe pé òun pọ̀ yín lọ fún, àmọ́ n tó yẹ kí n béèrè ni nínú tẹ́ ẹ sọ́ọ̀sìn, n tó ṣẹlẹ̀ ni pé lọ́ọ̀yà tí yín lọ Ó lọ sojú yín, lọ́ọ̀yà tọ̀hún náà sì lọ sojú yín láti sọ nípa ntí ilé ẹjọ́ gíga Supreme Court sọ.
Ah, ó dà bẹ́ẹ̀, Ó dà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n gbà táwọn sojú yín tán, wọ́n kúrò ń bẹ̀. Àwọn tán wá jẹ́ abẹnugan tí wọ́n wá wo tọ̀tún, tí wọ́n wo tòsì, àbọ̀ ntán bá bọ̀ nsìn òun la àti ìmọ̀ tó sì ṣeé ṣe ń tòótọ́ kí lọ́ọ̀yà àti yín àti lọ́ọ̀yà àwọn Kọ́láwọlé kan náà mọ̀ tí mọ̀, torí pé àwọn ti ṣe ń tó yẹ kán ṣe tán bá sì pè wọ́n kan sọ pé bí wàá tó yẹ pọ́n tún wà ní kóòtù náà ni, àmọ́ kì í ṣe kóòtù mọ́, nítorí ń pè ní pé ká lè fẹsẹ̀ lé tọ́ọ̀nù ẹ. Ó ṣeé ṣe ń tòótọ́ kẹ́yìn mọ̀ tí mọ̀, ó ṣeé ṣe kẹ́ mọ̀ tí mọ̀, ó sì ṣeé ṣe kẹ́ tí mọ̀.
Ń sọ látàárọ̀ yìí pé a rí dúpẹ́ lọ́wọ́ yín, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo gómìnà lápapọ̀ fún àǹfààní tí Ọlọ́run ní kárí gbà báyìí. Orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Ìlú Gánmọ́, ìlú ẹyọ kan ni o.
Bẹ́ẹ̀ ni.
Ìlú Gánmọ́ ò dẹ̀ dàrú.
Ọlọ́run sì ní dàrú.
Kò dẹ̀ sí ọba méjì ní Gánmọ́, nítorí tó bá jẹ́ pé kì í ṣe pé orí afẹ́fẹ́ la wà yìí, àwa fẹ́ bẹ́ẹ̀ ṣe pè wá sórí afẹ́fẹ́, bẹ́ẹ̀ ṣe tá a ṣe wà ní orí ètò lórí afẹ́fẹ́ yìí. A fẹ́ kí gbogbo gómìnà gan dìde kán wá sí Gánmọ́, kán lè wà.
Ó dà, ẹ jẹ́ kí n gbọ́.
Bírú bàbá wa nísìnyí.
Ẹ bàbá, ẹ dá.
Káyọ̀dé, ó lè òun gán lè gbégbé ìgbìmọ̀ dìde tó bá mọ̀ pé òun fẹ́ kí àlàáfíà jọba ní Gánmọ́, kọ́ náà wá. Gánmọ́ òun ṣe ìlú tí ẹnìkankan wọn ò lè wọ̀, torí Ìgbóònà ni wá, àjọ nìgbóònà ni.
Èmi tiẹ̀ rí Gánmọ́, èmi tiẹ̀ rí Gánmọ́ bí ibodè. Ó dà, mo ní èmi tiẹ̀ rí Gánmọ́ bí ibodè, ẹni tí ó bá gbogbo ibi tá a bá ti ń bọ̀, ẹni tó bá fẹ́ kọjá sí Ìdọ̀fìà ní Òmùpó ní Òró ní Àjàṣẹ́, wọ́n á gbọ́dọ̀ gba ìlú Gánmọ́ kọjá. Ó dà, ẹ wá jẹ́ kí.
Gbogbo Gánmọ́ dẹ̀ wà pẹ̀lú Ìgbónà, gbogbo Gánmọ́ a wà pẹ̀lú Ìgbónà.
Ó dà.
Ìgbónà sì ni wá.
Nínú ọ̀rọ̀ kan tí mo gbọ́, mo gbọ́ pé igun tọ̀dọ̀ yín pé ńgbà tẹ́ ẹ lọ sí ilé ìgbómìnà, àwọn ìgbómìnà wọn faramọ́ wíwá yín, gbígbà tí wọ́n yàn yín ní pọ̀ sí, ṣé bẹ́ẹ̀ ni?
Á dà fún yín. Àwọn gangan ni wọ́n kọ lẹ́tà sí wa, wọ́n fi invite wa. Let a dẹ̀ lọ. Ìgbà tá a débẹ̀, a dẹ̀ ní àá, kí ló dé látijọ́ yìí? A dẹ̀ ní àá, ìgbà tẹ́ ẹ mọ̀ pé Ìgbónà ni wá, tá a sì ní local government ní ìtọ́jẹ́ pé local government fẹ́ lódùn yìí náà ni, níjọ́ wo lẹ fi wé pè wá tá a wá? Ìgbà tẹ́ fi wé pè wá nísìn, ayọjú sí yín àbá ayọjú sí yín? Ọjọ́ tí a lọ gbẹ̀yìn tá a jọ sọ̀rọ̀, a wà níbi inauguration bàbá Fákáyọ̀dé, ọpẹ́ ní fọlọ́run, wọ́n invite wa, a lọ. Gbogbo tí mo ń sọ fún yín yìí, invitation wà. Kò sí ìtàn pè wá sí tá a dá sí, kò sí nǹkan gbóná tá a dá sí. Àmọ́ ẹyọ kan ṣoṣo tó ṣe tó dùn wá, a dẹ̀ sọ fún wọn ọjọ́ náà. Ọjọ́ náà ni wọ́n gbéwèé jáde, wọ́n ní àwọn ti kọ lẹ́tà sí gọ́vnọ̀ pé kó wá gbé ọ̀pá fún Olúganá. Ìwé yẹn náà wà. Ìgbà tó bá sọ.
Olúgan, ẹ gbọ́ o, ibi tẹ́ ẹ sọ ohun.
Ẹ̀yin tẹ́ ẹ pè wá pé ká wá, ṣé ẹ fẹ́ máa dárí apá kan dápá kan sí ni? Àwa débi ìbàdí nìsín, ẹ wá sọ pé ẹ ti kọ lẹ́tà sí gọ́vnọ̀ yìí pé kó gbé kó wá gbọ́pàá fún Olúganá. Ìwé yẹn náà wà tí wọ́n kọ. Àtẹ̀sọ fún wa ní à ká má bínú sáwọn yìí pé sàmọ̀ yìí pé kíní yìí àwọn ti kọ́ tipẹ́, àwọn ò dẹ̀ rí wá yọjú tẹ́lẹ̀. Àwọn tí wọ́n yọjú làwọn rí, àwa làwọn wo wọ́n láwọn tolúgana. A ní kò sí ní Olúgana ní Gánmà, ó ní Gánmà ọ̀gánmà la ní.
Kábíyèsí Elédùmarè.
Ìdí lèyí tẹ̀mí fi ń pe ẹ̀yin àti gbogbo gbóná lápapọ̀ àti gbogbo ilẹ̀ Yorùbá wípé ilẹ̀ Gánmà ò lé anybody. Èyí tí ẹ̀ ń sọ yìí táwọn èèyàn máa ń wí bẹ́ẹ̀ bóyá ẹ̀gbẹ́ kan Gánmà, ẹ̀gbẹ́ kan Gánà, mo fi títóbi Ọlọ́run tó dá yín tó dá mi, tí ẹ bá ti dé Gánmà, gbogbo tí ń jẹ́ Gánmà, 99.9, 99.9, mo tuntun sọ, ó ní wọ́n wà lẹ́yìn onígànmọ́ ọ̀gánmọ́.
Kò ní bàjẹ́ fún yín. Bẹ́ẹ̀ ni.
Ó ní mo ti sọ, Mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní àwọn tí wọ́n ń pera wọn ní nǹkan kan yìí, ẹjọ́ tó lọ náà, kí ni tracy tí wọ́n ń Ganmọ́? Sanfẹ́yàwó Ganmọ́ ni?
Ó dà.
Sálẹ̀gbọ́n ni? Sálàbúrò ni?
Ẹ bá ní sùúrù náà.
Ọ̀rọ̀ ọmọ Ganmọ́ fẹ́.
Ẹ bá ní sùúrù, bàbá.
Ọmọ èké.
Ẹ bá ní sùúrù. Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Ṣe rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀, ohun tá à ń sọ yìí, a sọ torí pé a tó ẹ̀yin bàbá wa dájòkó pé ẹ mọ̀ sọ báyìí, ṣùgbọ́n afẹ́kẹ́rì ní ìrí àǹfààní pé gbogbo ohun tá à ń sọ yìí, Ọlọ́run jẹ́ kí àwọn aláṣẹ ìpínlẹ̀ Kwara, ilẹ̀ gbóná lápapọ̀ àti gbogbo tí ń jẹ́ Yorùbá kán dìde sọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n tèmi ń rò ní bàbá, ṣé ọ̀rọ̀ yìí ò jọ nfànfà? Ṣe mọ̀ pé ó ní ẹ̀yin bàbá wa sọ pé ọ̀kánjúà ń dàgbà, ayé ń rọ̀ wájú. Ṣé ẹ rí nírí pé ọ̀rọ̀ yìí ó padà já sí pé kí ìdílé Kọ́láwọlé àti ìdílé Okùn Oyè kán kúkú mọ́ jọba ń gan mọ́? Tí Okùn Oyè bá jẹ, kí Kọ́láwọlé náà jẹ. Èmi kan tún ń rò bá ní, èmi kan ń rò ní o. Èmi kan ń rò ní o. Àbí kí ni tẹ̀yìn ń rò gan tó lè mú àlàáfíà wá sílùú Ganmọ́ fúnra rẹ̀?
Ẹni tó lè mú àlàáfíà wá ní Ganmọ́, tí àlàáfíà dẹ̀ ń jọba ní Ganmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun nìkan mọ̀ fún ẹnìkankan tayọ Okùn Oyè family tí wọ́n ń jọba nílùú Ganmọ́. Nílùú nígbà tá a bá fún ọlọ́pàá dádì ẹ mọ̀ nǹkan pè ní Ganmọ́. Ẹni tó wà lóko, ẹni tó wà nílùú èbó, wọ́n wà sí Ganmọ́ tẹ́ ẹ máa rí wa tá a máa yọ̀. Àmọ́ tá a bá tẹ̀lé make attempt pẹ́rẹ́ wọ́n tẹ̀ dákọ̀ ẹni yìí, wọ́n tún da Ganmọ́ rú ni. Torí àní wọn ò ní traces ní Ganmọ́, wọn ò lè jọba ní Ganmọ́, wọn ò lè jẹ́ anything. Kò sínú ẹnìkan tó mọ̀ ní àníyàn wípé bóyá olùgànná jẹ níyì Ganmọ́ wa jẹ, ó lè jẹ́ nǹkan kan ní Ganmọ́ torí wọn èyí.
Ntẹ́ mi ń sọ kọ́ ọ́n, ẹ gbọ́ mi yé o, ẹ gbọ́ mi yé. Ṣe mọ̀ pé nínú ìlú, tí ìlú bá ti ń dàgbà, ìlú àmọ́ lọ́mọoyè, kì í sì ṣèdílé kan onímọ̀ ń joyè. Yàtọ̀ fún àwọn ìlú tó ṣe pé nílẹ̀ Yorùbá àti mọ bí Yorùbá ṣe ń jọba, bó tiẹ̀ ṣe pé tìbàdàn ó yàtọ̀. Ń bọ̀ wá, ẹ jẹ́ kí n gbọ́, ẹ jẹ́ kí a gbé pè yí bàbá ká fún wọn lórí ọ̀fẹ́. Àwọn èèyàn ń kọ ìbéèrè tó pọ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ pẹ̀lẹ́ àbá, ikú ètò ẹ̀kọ́ tó tóbi látàárọ̀.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín o.
Tó bá ń wá àlàáfíà, dájúdájú ẹ rí pé ẹnìyẹn ó jẹ́ èèyàn Ọlọ́run. Inú mi sì dùn pẹ̀lú gbogbo ohun tí a ti ń gbọ́ látàárọ̀. Question méjì, question kan ni mo fẹ́ béèrè, ìkejì mo fẹ́ ìmọ̀ràn ni. Àkọ́kọ́ ni wípé wọ́n ní wọ́n fún wọn ní lẹ́tà, wọ́n pe àwọn. Now, orúkọ wo náà fi àdírẹ́sì wọn kó tó di pé wọ́n á sa lẹ́tà yẹn láti wá síbi ìpàdé Ìgbómìnà yẹn? Tí wọ́n àdírẹ́sì wọn ní as Olúganmọ of Ganmọ, àbí wọ́n àdírẹ́sì wọn gẹ́gẹ́ bí Olúganna ìlú yẹn?
ìdílé
Wọ́n ní ẹ̀kẹ́ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn kábíyèsí wa, bàbá wa tìlú Àjàṣẹ́ Ìpo, bàbá wa tó wà ní Elése Ìgbàjà tí mo fi ọ̀dọ̀ dárúkọ wọn, Ọlọ́mú ọ̀fọ̀ márùn, bàbá wa Olùpàkó tìlú Sàrẹ́, kábíyèsí pẹ́ńpẹ́ bí àṣà kàwúrù ni mo pè yẹn, kí wọ́n á dìde. Tó bá sọ wípé àgbàlagbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun owó ìlú yìí dẹ̀ ni ìlú yìí ò gbọ́dọ̀ bàjẹ́. Torí ẹ̀ náà lọ́lọ́run fi gbé àwọn bàbá wọn yìí kalẹ̀ pé tọ̀, ẹ̀yin bàbá yìí, ẹ máa ṣe adarí àwọn ìlú wọ̀nyí. Àwọn bàbá tí mo pè yìí tí mo dárúkọ wọn, first class ní gbogbo wọn. Now, tí ìlú Ganmọ́ nísìnyí wà ní third class, ilá kan ò ní gajù olóko lọ, kólókó sọ pé òun ò ní. Àwọn bàbá wọ̀nyí tí mo dárúkọ wọ̀nyí, láì tí ì dákọ àwọn second class, àwọn first class wọ̀nyí, wọn lè fi ẹnu ọ̀rọ̀ kò síbì kan kẹ́ni kankan sọ pé ẹnu wọn rùn.
Ẹ ṣeun bàbá.
Àwọn bàbá ni wọ́n ọ̀jọ̀gbọ́n wa ní wọn gbogbo ẹ talk of anything, wọ́n kàwé, wọ́n mọ̀yàn, wọ́n jáde, wọ́n mọ̀tàn, gbogbo wọn lè sọ̀rọ̀ ká sọ pé wọ́n rọ̀rọ̀ sọ.
Ẹ ṣeun.
Ẹ sọ̀rọ̀ yìí.
Ẹ ṣeun.
Ọ̀rọ̀ ó ń fẹ́ kọ́mọ́ dáadáa wọn, Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Àmì àṣedùmarè. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ẹ̀ ń gbọ́ mi, ẹ dẹ́kun, ẹ má bínú, tẹ́ ẹ fi ń gbọ́ mi, mo mọ̀ pé ẹ fẹ́ gbọ́ ohun tó ń sọ ni. Ẹ bá mi mú wálẹ̀ díẹ̀.
Ok, ìpè míì tún wọlé, ẹ jẹ́ kí ká tún gbọ́ pè mí, bàbá ń bọ̀ wá. Ẹ káalẹ́ o.
Kálẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ dákun, kí lorúkọ yín? Ẹ dákun.
Orúkọ tèmi ni Abdulrasaq Ọláwálé.
Abdulrasaq Ọláwálé, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ bá wa dá sétò yìí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ nìṣó.
Mo ní lórí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, kò sí nǹkan kan tí ń jẹ́ ganan. Kò sì sí pé bí a bá rotate oyè, wípé bí a òkun yẹn jẹ ganan jẹ, kò sí. Gbogbo nǹkan tó lè mú ìlú Ganmọ fi ìlú Ganmọ láyọ̀ lọ́kàn balẹ̀ ni pé kán gbé fún bàbá wa Oníganmọ of Ganmọ.
Ẹ ṣeun néròǹgbà tiyín, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín.
Àwọn tó sì jọ grade nígbà tán grade bàbá wa ọba àtijẹ́ta, àwọn tó jọ grade wọ́n ti wà ní second class báyìí.
Báyìí.
Wọ́n ti upgrade wọn sí second class.
Wàhálà tí ń ṣẹlẹ̀ náà, ó lè mọ̀ jẹ́ kán tiẹ̀ ráyè fún wọn. Gbogbo àwọn èèyàn, gbogbo àwọn tí wàhálà máa ń dálẹ̀ náà nù, kì í jẹ́ kí ìlú lọ sókè náà ni.
Bẹ́ẹ̀ni, pé tí wọ́n bá gbé fún wọn second class nìkan elevate wọn sí, torí gbogbo àwọn olójòkú ni, Olùkọ̀tún ni, Oníjàgbó ni, gbogbo wọn náà jọ fún ní third class.
Nígbà náà.
Gómìnà Dr. Abubakar Bukola Saraki tó gbé staff office fún bàbá wa Onígẹmọ Gẹmọ ti ìjẹta, third class ní gbogbo wọn jọ wà. Nísìnyí àwọn tí elevate sí second class. Ṣé ń gbọ́ mi wá?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Tí a rọ ìjọba àpapọ̀ Kwara sí ni pé tí ẹ bá gbé staff office fún bàbá Onígẹmọ Gẹmọ, kàn elevate wọn sí second class, torí ìlú Gẹmọ náà ti tóbi kọjá kó wà ní third class.
Ẹ ṣeun.
Torí gbogbo àwọn tó jọ elevate wọn ní third class nígbà yẹn, wọ́n ti upgrade wọn sí second class.
second class báyìí.
Bí àwọn bàbá Olójòkú ni, Oníjàgbó, bẹ́ẹ̀ ni bàbá Olójòkú ni, Oníjàgbó ni, Olùkọ̀tún.
Ó dà.
Wọ́n ti wà ní second class.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin bàbá mi tẹ́ ń bẹ̀ ń bẹ̀, ẹ dákun, ẹ má bínú, mo rà ní ká fáwọn èèyàn láàyè ni. Mo sì mọ̀ pé ẹ̀yin náà ń gbọ́ nǹkan sọ díẹ̀díẹ̀. Ṣé ń gbọ́ mi, bàbá?
Mo wà pẹ̀lú yín.
Ẹ ṣeun. Ẹ bóyá ẹ gbọ́ ohun tí àwọn tí wọ́n sọ̀rọ̀ síwájú, bóyá ẹ gbọ́ ohun tán ń sọ, àwọn tó pè wọlé nígbà tí wọ́n fìwé pè yín, nígbà tán fìwé pè yín sí ilé ẹgbẹ́ Ganmọ, bó o ní lẹ́tà Ẹ̀hẹ́n, ilé ẹgbẹ́ gómìnà, lẹ́tà tán kọ sí yín, bó o náà ṣe kọ?
gómìnà.
Ṣé wọ́n kọ ní ọlọ́dani ni àbọ̀n kọ pé sí Oníganmọ ti ìlú Ganmọ? Bó o náà ṣe kọ lẹ́tà ń sí yín?
Wọ́n kọ sí community Ganmọ community. Wọ́n kọ sí.
Aṣo.
Ganmọ community wá set, àwọn wá set representative pé kán lọ represent wa lọ́hùn. Wọ́n dẹ̀ lọ.
Gbàtán wá dọ̀hún.
Later, ìgbà tán wá dọ̀hún, tí wọ́n lọ, tí wọ́n tá ti ń lọ sí meeting, tá ti ń lọ sí meeting, àwa ṣíàmánu tìfẹ́ lódùn, ṣíàmánu tìfẹ́ lódùn.
Ta sì ní chairman ńgbà náà?
Gangan.
Ṣé bàbá Fẹ́mi Yusuf náà ní àbẹ́lòmíì?
Àránsí ọlá, ṣíàmánu Ìfẹ́lódùn, ọmọ ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Ìfẹ́lódùn.
Oh, ok.
From Lérè district.
Ẹ̀hẹ́n, ó dà, yà ó yé mi. Ẹ̀hẹ́n.
Ó wá di pé ìgbà tá à ti ń lọ, ìgbà tá à ti ń lọ, wọ́n wá tẹ̀ wá mú wa ní personal pé à tá là á máa pè tá bá tiẹ̀ fẹ́ get ẹ̀yin gan mọ́. Ó wá di tí wọ́n ń text wa personally, like wọ́n text the president Ganmọ àbí chairman Ganmọ community, wọ́n text ẹni tó lead representative wá sọ́dọ̀ wọn. Gbogbo àwọn text yẹn wà. Wọ́n text youth president Ganmọ náà.
Ẹ ṣeun bàbá, kò ní bàjẹ́ fún yín. Aṣojú ọ̀dọ́ ìlú Ganmọ ṣọ́ọ̀ṣì ń bẹ pẹ̀lú yín bẹ̀ ọ́n.
Ó wà pẹ̀lú mi báyìí, ó wà pẹ̀lú mi.
Ó dà.
Òun náà ń gbọ́n tẹ́ ń sọ.
Aṣojú ọ̀dọ́, àwọn bàbá wa tó jòkó ń bẹ náà sọ pé àṣẹ̀ṣẹ̀ rúndè mọ̀jẹ̀sín, bí ogun bí ogun ní mọ̀ ń ṣe wọ́n. Ǹjẹ́ ẹ̀ mọ́ lùlù ogun lù Ganmọ? Àwọn bàbá yìí sì ń gbìyànjú tiwọn o, hàn fẹ́ kí ìlú Ganmọ bàjẹ́. Kí ni ipa tẹ̀yìn gan wa ń kó nílùú Ganmọ?
Láti rí i pé àlàáfíà wà ń bẹ̀, àti pé pẹ̀lú gbogbo ohun tá à ń wò yìí, ẹ̀yin náà wo gbogbo ohun táwọn èèyàn ń sọ látẹ̀kan, ó yẹ kí ọba Ganmọ gan, ọba Ganmọ lèmi ń sọ báyìí, ó yẹ kó ti bọ́ sípò ọbẹ̀ lẹ́ẹ̀kejì, ṣùgbọ́n nítorí gbọ́dọ̀ oró sọ yìí, ọ̀nà sì wà lẹ́lẹ́kẹta tán wà. Kí lẹ̀yin wá lérò pé ó lè jẹ́ àlàáfíà nílùú Ganmọ?
Ẹ ṣeun gidi gan, olóòtú. Ọlọ́run jẹ́ kí ẹ pẹ́. Èdè Yorùbá, Ọlọ́run ní jẹ́ kó tán lórílẹ̀.
Àmì àṣẹ Èdùmàrè.
Gẹ́gẹ́ bí ẹ ṣe ń bá ètò bọ̀ látẹ̀kan, tí inú wa dẹ̀ ń dùn pẹ̀lú àmọ̀sí àti àsọsí, ṣe rí akó ipa ribiribi fún ìtẹ̀síwájú àti lọ síwájú Ganmọ, in the sense that wípé ní gbogbo tí ń jẹ́ rúkèrúdò, a try láti caution gbogbo tí ó bá máa fa rúkèrúdò nílùú Ganmọ. Àkọ́kọ́ ni wípé ní nílùú Ganmọ, ọjà wa nílùú Ganmọ, gbogbo tí ó mọ̀ dá pé kinní kan ní dá wàhálà lẹ́ni, kinní kan ní dá wàhálà ní, a try láti make everything kó wà progressively láì ṣe pé ìjà ṣẹlẹ̀ nínú ìlú. So àjọṣepọ̀ láàrin àwa tá a dẹ̀jọ́ wà ní Ìgbómìnà, tá à ń jẹ́ Ìgbómìnà Youth Assembly, àwọn ọmọ Ganmọ, àwa là ń lọ sí meeting, tájọ́ ọ̀dọ́ là ń lọ sí youth assembly. Hello?
Mò ń gbọ́ yín bàbá, mò ń gbọ́ yín, gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Àwa tá a dẹ̀ ń bẹ ní, àwa tá a wà ní abẹ́ bàbá oníganmọ of Ganmọ, tí a jẹ́ olórí ọ̀dọ́ fún gbogbo ìlú Ganmọ àtàgbègbè rẹ̀, tó ní certificate CAC confirmed by federal government tí ń bẹ lọ́wọ́ wa, tí à ń ṣàṣojú ìlú Ganmọ ní ilé Ìgbómìnà, tí àjọṣepọ̀ ń bẹ láàrin wa, tòṣèlú tó ń bẹ láàrin wa ní ti ìlú sílùú, kò sí ìpàdé tí wọ́n ń ṣe ní Ìgbómìnà tí a lọ. Èyí tá a bá dẹ̀ rí tó bá fẹ́ jẹ́ bí àkùdé ìjà bí kinní kan, á try láti kàn sí àwọn tí wọ́n bí tí ààrẹ Ìgbómìnà Youth Assembly tí tó jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí. Kò dẹ̀ sí ibi tí irú ìbíwù jẹ tàbí jẹrin, wọ́n pè wá sí mítìnì kan ní Amọ́yọ̀, tó jẹ́ district, tó jẹ́ head of the district ní Ìfẹ́lódùn, Ìdọ̀fìn ward.
nílùú Ìgbómìnà ó dà.
Ìgbà tá a débẹ̀ gẹ́gẹ́ bí youth president, nígbà tí wọ́n fún wa ní nǹkan ìpín ti Ganmọ, tí mo dẹ̀ rí pé ah, àwọn tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣe déédéé, ká má jà, tí mo dẹ̀ ráwọn èèyàn látọ̀dọ̀ Kọ́láwọlé sọ.
Ẹnì so, mo fẹ́ kẹ́ yìnrán láàrin òun dáadáa o, olórí ọ̀dọ́, ẹ sọ tààrin òun dáadáa, ẹ sọ, ẹ sọ.
Tó lọ ní meeting tí wọ́n lọ ní.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí olórí ọ̀dọ́, ẹ jẹ́ kán fulẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ kán sọ ohun tán fẹ́ sọ ohun, ẹ sọ délẹ̀ kí bàbá wa Ìṣọ̀lá kan tó ẹ dákun, ẹ dákun.
Ìgbà tá a dé meeting níbi ibẹ̀ yẹn.
Ẹ nígbà tán fún yín ní nǹkan.
Ìgbà tí wọ́n pín palliative níbi ibẹ̀, tí wọ́n fẹ́ máa jà, mo ní ẹ mọ́ jà o.
Àwọn wo ló fẹ́ máa jà?
Gẹ́gẹ́ bí progressive tá a gbé lọ́wọ́ gbà wọn tí other side yẹn tán wá bẹ̀rẹ̀ tán fẹ́ máa jà ń bẹ̀ yẹn.
Ẹ dákọ wọn, ìjà ló dé lónídòwe, ṣe bẹ́ẹ̀ jọ ń ṣe, kẹ dárúkọ wọn fún mi, àwọn wo?
Àjọṣe o, àjọ ṣàṣepọ̀ pẹ̀lú wọn o.
Ibo ẹ ṣe bẹ́ẹ̀ pàdé nílé Ìgbómìnà?
Ẹ gbọ́ sà, wọn ò mú pò àwọn wá sí meeting gómìnà gan. Àárí youth wọn kankan tó wá sí, wọn ò ní youth kankan tó wá sí gómìnà, wọn ò ní anybody.
Ẹ fẹ́ dákọ Kọ́lá Wọlé nsìn, ẹ fẹ́ dákọ Kọ́lá Wọlé nìsín, bàbá mi.
Ẹ mo dákọ̀ in the sense that pé a jọ wà ní meeting yẹn ni.
Ẹ̀hẹ́n, ibi tí mò ń lọ nù.
Ìjòkó yẹn wú ní wọ́n fẹ́ máa gbé nǹkan mi òun rẹ̀ fẹ́ láti kọ́sọ̀ àwọn tí wọ́n jẹ́ tiwa pé kán má jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀.
Ibi tí mò ń lọ gan-an
Èyí tó túmọ̀ sí pé ní progressively àfẹ́ kíjà ṣẹlẹ̀ láàrin ibi wa tí gọ́ọ̀mẹ̀ntì ó fi dá wa láre nǹkan tí ń bẹ lọ́wọ́ wa.
Ntí ntẹ́ ń sọ ń sìn nínú ọ̀rọ̀ yín, ẹ gbọ́ mi bàbá, nínú pàdé tẹ́ ẹ lọ tán ti pín palliative. Nítorí pé palliative ni pé nǹkan tó lè mú ìlú dẹrùn, bí oúnjẹ, bí owó, bí nǹkan pẹ́pẹ̀pẹ́. Nínú pàdé ọ̀hún, ẹ̀yin gẹ́gẹ́
Ni o, about politics ni o, that is APC issue ni o, politics ni mo sọ o, not about pé.
so Kì í ṣe ti mo rò pé nílé ẹgbẹ́ kan pé ẹ lọ sílé ẹgbẹ́.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ politics ni mo ń sọ. A ní forum kan tó ń pè ní Kwayong, Kwara South Youth Organization Association. Àwa ni à ń sojú Ìgànmọ́ ní Kwara South.
Ẹ̀yin wo?
Tó jẹ́ tọ̀dọ́.
Ẹ mọ̀ dákọ, ẹ mọ̀ dákọ.
Àwa ọ̀dọ́ tá à ń bẹ tí àwọn tí ẹ olórí ọ̀dọ́ fún gbogbo Ganmọ́ ní abẹ́ oníganmọ́ Ganmọ́. Any meeting tí wọ́n bá máa pè, àwa là ń sọ, àwa tá à ń bẹ ní ọ̀dà àwọn oníganmọ́ Ganmọ́ tá a jẹ́ olórí ọ̀dọ́ fún gbogbo ìlú Ganmọ́, àwa ni à ń pàdé, à ń attend meeting yẹn.
Nínú pàdé tẹ́ ẹ wá lọ, Àwọn Olúganna ti ìlú Ganmọ náà tán pera àwọn ọ̀dọ́ náà, àwọn náà wà ń bẹ̀ gbà tí ìjà wa fẹ́ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni. Wọn ò pè wọ́n, wọn ò ní ọ̀dọ́ kankan, wọn ò lẹ́nìbọ̀dì ní Ganmọ́, wọn ò lọ́dọ̀ kankan tó fẹ́ participate.
Àwọn wo ló wá lọ tán fẹ́ dájà lẹ̀ tẹ́ ẹ fi sọ pé ẹ fẹ́ kíjà ó ṣẹlẹ̀?
Àwọn obìnrin wọn.
Ọ̀dà, ọ̀dà, ẹ ṣeun, kò ní
Àwọn obìnrin wọn tá lọ lọ́kọ tán gbé amọ́yọ̀.
Ọ̀dà, kò ní bàjẹ́.
Tẹ́ bá wá sí Ganmọ́ lónìí, kò sí irú wọn tó sun Ganmọ́ lónìí, kò sí kankan tí sun Ganmọ́ nu wọn.
Ẹ jẹ́ kí n béèrè béèrè yìí, ẹ jẹ́ n béèrè béèrè yìí lọ́wọ́ yín bàbá, ẹ jẹ́ n béèrè béèrè yìí lọ́wọ́ yín. Èmi tí ń bá yín sọ̀rọ̀ yìí, mò ń ṣiṣẹ́ kan lọ́wọ́, mò ń ṣe nígbà náà, ó ti ń lọ bí ọdún bíi ó ti lé ní 5 báyìí. Mo wá ní kán bá ń gbẹ́ bọ́ọ̀hù ní ìta ìsà ń bẹ̀ náà ni. Àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà wá gbowó lẹ̀. Kódà bí tó le dé, mọ́nẹ́jà mi ti ń bẹ ní sáyẹ̀tì, wọ́n fẹ́ yìnbọn pa. Kódà tún sanwó ọta tán yìn lọ́jọ́ ọ̀hún nígbà tá a sanwó fún wọn tán. Wọ́n sì fi yé wa pé igun méjì ni. Èyí tó ṣẹ̀ṣẹ̀ wá ń yé mí sìn pé igun méjèèjì yìí, kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Nìkan náà sì béèrè pé kódà igun méjì ní ń gbowó lẹ́ ń gan mọ́, èyí tó bá kọ́kọ́ dé yóò gbà tiẹ̀, ìkejì náà tún wá yóò gbà tiẹ̀. Tán méjèèjì sì níbi tán ń kówó yìí lọ, torí n tó ṣẹlẹ̀ sẹ́mi ni o, n tó ṣẹlẹ̀ sí mi ní sọ báyìí, n ò sọ tẹlòmí o, èmi fúnra mi.
Sáìdì ìta Àyísà tẹ wí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ìta Àyísà náà, bóyá àwọn ìta Àyísà tí wọ́n forúkọ Olúládé ìta Àyísà tí wọ́n jọ ń jà láàrin ara wọn tó jẹ́ Michael Modu ìta Àyísà lóhùn lónìí, Olúládé lóhùn ni làwọn nílẹ̀, àwọn yẹn ni wọ́n parabolate láti máa wú àyẹ̀kẹ́ ṣe gan mọ́.
Ọ̀dà, kò ní bàjẹ́ fún wa. Ẹ mọ̀ jẹ́ ń dẹ́yìn bàbá mi lágara, bàbá mi Sọ̀lá, bàbá mi Kàmọ́, ǹjẹ́ ẹ tún lo nǹkan tẹ́ ẹ tiẹ̀ fẹ́ sọ, tẹ́ ẹ fẹ́ kí àwọn ọmọ gbogbo ìpínlẹ̀ Ìgbómìnà Yorùbá, àwọn aláṣẹ, tí n bá sọ pé aláṣẹ ó ti yé yín, ìpínlẹ̀ Kwara, lórí lọ́balọ́ba, látòrí Olúpàkó, Alájàṣẹ́ Ẹ̀pọ̀, ọba Àgbàjà Eléṣe, gbogbo àwọn ọba yìí pátápátá, kí lẹ rò pọ́n lè ṣe gan lórí ọ̀rọ̀ lù Ganmọ́?
Mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi, àwọn lọ́balọ́ba nílẹ̀ Ìgbómìnà, pàápàá jùlọ látòrí Olùpọ̀ of Àjàṣẹ́ Ìpó, Eléṣe of Ìgbàjà land, Olúpàkó Sàárẹ̀, Olóró of Òràgọ́, Olómù of Òmù-Àrán, gbogbo àwọn lọ́balọ́ba yìí, ọba tó dá wọn tó gbé wọn kalẹ̀ lásìkò yìí á túnbọ̀ jẹ́ kẹ́mi wọn gùn sí i. Àwọn gan náà ti gbégbèsè ọ̀nà bí àlàáfíà ó ṣe jọba ní Ganmọ́, wọ́n ti gbégbèsè, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo wá ń fàsìkò yìí, mo tún fi ń bẹ̀ wọ́n, mo fi ń bẹ̀ wọ́n, mo dẹ̀ fi ń pè wọ́n sákèésí pé Ganmọ́ ẹ̀ ṣèlú jàgídíjàgan o. Gbogbo táwọn lọ́balọ́ba yìí, ibi tán bá forí kò tí wọ́n bá sọ oníganmọ́, ó rẹ́ oníganmọ́, wọ́n dúndùn pé gbogbo ibi táwọn bàbá bàyí máa ń lọ làwọn ń lọ, wọ́n sì dúró tì wọ́n. Àwọn náà wọ́n ti pè wọ́n, oníganmọ́ ti lọ rí wọn, wọ́n sì ṣàlàyé fún wọn ní tí wọ́n fẹ́, mo sọ pé wọ́n gbọ́ wọn yé. Orí ọ̀fẹ́ Ọlọ́run ló ṣẹ́kù tá à ń retí ní àtọ̀dọ̀ ìjọba. Gbogbo àwọn tí mo dákọ̀ wọ̀nyí, kò sí ọ̀kan nú wọn náà àwọn lọ́balọ́ba wọ̀nyí tí wọn ò mọ in tó ń ṣẹlẹ̀ ní Ganmọ́, tí wọ́n sì dúró ti Ganmọ́ ní gbogbo ọ̀nà. Ọlọ́run á bá wa dúró tì wọ́n.
Àmín àṣẹ Èdùmàrè. Àmín àṣẹ Èdùmàrè.
Àwọn ìjọba Ìgbómìnà, gẹ́gẹ́ bí mo ṣe tún sọ lẹ́ẹ̀kan, àwọn náà wọ́n lágbára, wọ́n sì mọ n tó yẹ ká ṣe. Àwọn náà dákẹ́ púpọ̀ jù lórí ọ̀rọ̀ Ganmọ́. Tó o bá wá fì sí ibì kan, ó yẹ ká ti dìde, káwọn gán gbé jùmọ̀ dìde. Ọ̀rọ̀ kóòtù ni wọ́n ń sọ, ọ̀rọ̀ kóòtù tí wọ́n ń sọ yìí, òun la sọ bó ṣe jẹ́ yìí. Kò síbi tó ti dẹ́nì kankan láre, kò rẹ̀ síbi tó ti dẹ́nì kankan lẹ́bi. Àwọn náà wọ́n gbọ́ mi báyìí, bẹ̀rẹ̀ lórí sa Fákáyọ̀dé bàbá wa, kọ́lọ́n jẹ́ kẹ́mi wọ́n gùn, torí tíyẹn bá ti rí olórí tó dáa ìbẹ̀rẹ̀ báyìí, èyàn ó ti mọ̀. Tẹ́ bá lọ lè wo ilé gómìnà ṣe rí tẹ́lẹ̀, kéèyàn tó wá débẹ̀ nísìn, èyàn mọ̀ pé bàbá ń ṣe takuntakun. Gbogbo ìgbà tí wọ́n bá dìde sọ̀rọ̀ Ganmọ́, kámájì ó pẹ́. Ọ̀rọ̀ Ganmọ́ ò nídìí kí èèyàn máa sọ ọ̀rọ̀ lórí afẹ́fẹ́. Wọ́n ní agbára láti wá sílùú Ganmọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní agbára láti sọ fún ọba Ganmọ́, láti bá wọn sọ̀rọ̀, kọ́ba Ganmọ́ náà bá wọn náà sọ̀rọ̀.
Ká ṣàlàyé ní tí wọ́n fẹ́. Kò sí nǹkan kan a lè rotate ọba ní Ganmọ torí kò sírú ẹ̀ rí. Àwọn baba ńlá wa ò gbà, àwọn tá a wà ní àyín náà a lè gbà. Kò dẹ̀ sí nílùú míì. Ìjọ ìdílé ọba tó ń jọba ní Ganmọ, wọ́n èé ṣe ẹyọ kan. Ọmọ ẹbí kan, wọ́n èé ṣe ẹyọ kan. Aníkà Àgàdo, Aníkà Olóbì, Aníkà Àkànbí, Aníkà lẹ́jẹ̀ pé àwọn fámìlì kọ̀ọ̀kan yìí, àmọ́ ọmọ ọmọ àrọ́mọdọ́mọ ọmọ oyè ni wọ́n.
Ẹ ṣeun, kò ní bá.
Wọ́n ti pọ̀ tó tí ọ̀kan bá kú òun bẹ́ẹ̀, kì í ṣe pé ìdílé kan ló ń jẹ́ lọ, irọ́ o. Wọ́n ti mẹni tó kàn.
Wọ́n ti mẹni tó kàn.
Àmọ́ wọ́n ti mẹni tó kàn, ó yẹ kí ìjà sí nínú gbogbo ìlú ilẹ̀ Ìgbómìnà. Ẹ lọ tún béèrè, tọ́ba wa bá tó bá ṣègbésẹ̀ lónìí pẹ̀lú ògo Ọlọ́run, ìjọ kẹjọ tábà ṣe sàrà ló fọwọ́ ọmọọba yòókù. Àjàsírí. Àjàsírí.
Kábíyèsí Elédùmarè.
Àwọn lọ́ba lọ́ba, àwọn afọbajẹ, wàláì, àjàsírí. Torí náà, a bẹ̀ àwọn bàbá wa, àwọn lọ́ba lọ́ba, a bẹ̀ àwọn bàbá wa, àwọn tí wọ́n lẹ́nu lọ́rọ̀ nígbóná, kádìdé sọ̀rọ̀ Ganmọ, kájẹ́ kó ọ̀pá oníganmọ̀ Ganmọ ó tẹ̀ wọ́n lọ́wọ́. Olúganá o, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ ní Ganmọ. Ganmọ ò sì divide, Ganmọ ẹyọ kan náà ni. Tẹ́ bá wò ó nínú gbogbo document tá à ń sọ yìí, Ganmọ lẹ́ bá bẹ̀. Èyí tó wà paramount tó jẹ́ òkodoro railway station Ganmọ ni. Ẹ wo ọdún tó ti gbé railway dé Kwara State, tó wá ní station ní Ganmọ. Ọba oníganmọ Ganmọ, àwọn náà lè ń ṣàkóso. Kò sí nǹkan tó fẹ́ ṣe, àwọn náà máa pè. Ẹ dákun, mo fàsìkò yìí, mo fi rọ gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Mo fàsìkò yìí, mo fi rọ gbogbo jíjẹ́ gómìnà, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ aṣojú wa, tó ń jẹ́ executive ọmọ ìbílẹ̀ gómìnà, kán dákun, kán gbàgbé àwọn nǹkan kan tó bá lè máa rò. Ganmọ ṣe ìlú mi ò kì í ṣe ilẹ̀ gbóná ní Ganmọ.
Kábíyèsí.
Ganmọ ò sì ní nǹkan kan ṣe pẹ̀lú Ìlọrin. Ganmọ ilẹ̀ gbóná ni, Ganmọ ìgbóná ni wá. Kí gbogbo wọn máa gbọ́, a sì pín sí méjì ni mo sọ. 99.9 tó wà nílùú Ganmọ tó jọmọ Ganmọ, ẹ̀yin bàbá oníganmọ Ganmọ ni wọ́n wà. Wọ́n fàsìkò yìí, mo tún fi ń sọ fún gbogbo àwọn tó yẹ kán gbọ́, kán jọ kán bá dìde kí àwọn ìjọba Kwara kán wá fún bàbá wa oníganmọ ọ̀gánmọ Alhaji Kamal Àkànbí Erin the 15 ìlú Fẹ́mi lóyè.
Kábíyèsí.
Ọlọ́run kó wọlá títóbi ẹ̀ kó jẹ́ kẹ́mi wọ́n gùn fún wa.
Àṣẹ kábíyèsí fún bàbá o.
Ẹ̀yin náà gbé tòun kalẹ̀, Ọlọ́run ní jó dàrú mọ́ yín lọ́wọ́ o.
Àmì àṣẹ Àmì àṣẹ Èdùmàrè.
Ọlọ́run ní jó dàrú mọ́ yín lọ́wọ́. Ọlá títóbi rẹ̀. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé bàbá. Tó ṣé kò sí ẹnìkan tó tún fẹ́ sọ ọ̀kan kan ń bẹ̀ ń bóyá ọ̀rọ̀ tá a fi káàdì rẹ̀ ńlẹ̀ torí
Wọ́n lè ẹni tó fẹ́ sọ Alhaji Kamal Ọláyínká yẹn láti appreciate ní.
Tó
Ẹ ṣé bàbá, mo dúpẹ́
tó bàbá, ẹ bá ń gbọ́, ẹ ṣeun, Olúwa ṣeun.
Ẹ rí ọ̀rọ̀ tèmi ò pọ̀jù pé gbogbo ẹ̀dá tó bá dúró lórí wípé òdodo òkodoro ló fẹ́ fìdí ẹ̀ múlẹ̀, Ọlọ́run fìdí ohun tó yóò fẹsẹ̀ múlẹ̀.
Àmì àṣẹ Èdùà.
Ṣe rí àwọn tó ń pè ní ìdàkejì wa tán ní ganagana yìí, ìtàn wọn bẹ̀rẹ̀ ní 1975. Èmi gan ọmọ kékeré yìí, ṣé tàn ní tírù mi bá mọ̀? Bàbá wa Amadu ti kọjá lọ tí ò tiẹ̀ gbọ́ ganan rí. Gbogbo àwọn tó ti lọ ní Ganmọ láti bíi 1980, 1963, 64, 65, wọn gbọ́ ganan rí. Ojú irú wa yìí ni ganan bẹ̀rẹ̀. Èmi àtàwọn ọmọ Kàrímù Kọ́láwọlé àjọ lọ skul ni, àjọ wà ní kíláàsì ní ìtìjú ganan tó ń pè wọ́n tí bàbá wọn dálẹ̀ ní òjá parí skul gan mọ́mọ́.
Kábíyèsí Elédùmarè.
Láti ìgbà yẹn kò sí ìran wọn tó kàwé gan mọ́. Ìyẹn náà tó èèmọ̀ tán ara wọn gan pọ̀ ó pọ̀ yìí tán pé yẹ kínní ní èmi ò rí rí, èmi ò mọ̀. Èmi àti ẹ̀mọ́ ní ẹtì ẹ̀jẹ̀ wo ẹṣin inú ìwé ni inú fọ́tò lè ti rí.
Kábíyèsí
Ẹgbẹ́ ìyẹn ló ń fẹ́ pàlú ẹ̀dá kan wọ́n bá tẹ̀ àjọba bó ló ṣe fẹ́ ṣe rẹ̀, kò sẹ́ni kankan tó gba kẹ́ nù ọlọ́fẹ́ jọba ó ń tì ń tìkùtì ó ń tirẹ̀ kò gbádùn ayé rẹ̀. Ẹ̀dá kan ẹ bá jọba àwọn gómìnà sọ̀rọ̀ bàbá
Wọ́n ń gbọ́, ẹ bá wọn sọ báyìí, bàbá wọn ń gbọ́, ẹ bá wọn sọ, wọ́n ń gbọ́ o, wọ́n ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ ni mo ní kọ́lọ́hún fún wọn ṣe.
Àmín àṣẹ Èdùmàrè.
Ṣe tí nǹkan kan ti ṣẹlẹ̀ síwájú, bóyá gbàtà wò tí mọ̀ láàrin àwọn tán tí wọn bàbá wa tán ti lọ, àmọ́ lè ní yìí Ìgbónà ni wa, kò sí ní ta fẹ́ mú lọrin.
Kábíyèsí Elédùmarè.
Ní ta fẹ́ mú lọrin biologically, ọmọ bíbí inú ilé ìdí Àfọ̀njá ni wá. Àmọ́ rí nígbà tán ti sónù wa mọ́ Ìgbómìnà, kí n la fẹ́ ṣe nígbà tán sónù gbogbo Kwara mọ́ nọ́ọ̀tì, ṣáwádà Haúsá ni.
Kí la rí ṣe sí i? Àbí?
Àbá sọ pé àgbà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, náà sóhun gbogbo Kwara State pé nọ́ọ̀tì ni wá, ṣé àtiwádìí mọ́là ni?
Àbí?
Ṣàbá ní amájò kọ bàbá wa mọ́. Ajẹ́gbónà.
Àwa ò sì ní kí àní ní kí Gàmbàrí mọ́ sùn rárá, kó sàmọ́ ti kìran bàbá tiwa.
Ẹ̀hẹ́n, kó láti má fi kí bàbá tèmi. Kí Gàmbàrí bá sun rárá, kó má fi kí bàbá ńlá tèmi ni.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Tó ẹ dákun, ẹ ṣeun, Ọlọ́run á fún yín ṣe.
Àmì àṣẹ Èdùmàrè. Tó ẹ ṣeun bàbá mi o, bàbá mi Ṣọlá, bàbá mi Ọláyínká, mo kí yín.
A dúpẹ́ fún wọ́ọ̀fù lọ́wọ́ yín gan.
Tó, ẹ ṣeun.
Ọlọ́run dẹ̀ bá wa dúpẹ́ fún yín.
Àmì àṣẹ Èdùmàrè.
Oore ọ̀fẹ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run yóò jẹ́ kó dájú Lórí yín.
Àṣẹ.
Ìgbésẹ̀ tẹ̀lẹ̀ gbé yìí, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ bá níbi tó lérè.
Àmì àṣẹ Èdùmàrè.
Sẹ́ni tó ṣe báyìí fún Ganmọ tó sọ̀tì láyé o. Ọlọ́run ti pàṣẹ yín, ọ̀pá wa yóò tẹ̀ wá lọ́wọ́ grade 2.
Àmì àṣẹ.
Lágbára Ọlọ́run.
Tó, àmì àṣẹ.
Ẹ̀yin náà mọ bẹ́nu ẹni tájọ ṣàjọyọ̀ ńjọ́ náà.
Tó ẹ jẹ́ ká mọ̀ bẹ̀jọba o, Kí ìjọba tó kàn ṣe dáadáa.
Ọlọ́run ní fún wa o.
Ìpàdé tíjọba sì pè lẹ́yìn tí Supreme Court dájọ́ tán, panel tán constitute ńgbà náà, kán tètè gbé èsì náà jáde o, ká wo bó ṣe rí. Ẹ jẹ́ ká mọ̀ sọ fún ìjọba náà báwọn. Mo kí olóyè bàbá mi òjíṣẹ́ Ọlọ́run Adédọ̀tun, àwọn náà sọ pé àwọn ń gbádùn ètò yìí dáadáa. Olóyè ni wọ́n lu sàárẹ̀, àwọn náà láwọn ń gbádùn ètò yìí pé àwọn sì ń tẹ̀lé gbogbo ohun tẹ́ ń sọ pátápátá láwọn ń gbọ́. Ọba mi ọlọ́jọ́ òní kò ní jẹ́lu gan mọ́ bàjẹ́ o, Ìgbóònà ò sì ní tẹ̀sẹ́yìn, iwájú báyìí lọ̀pá ìbìtì ń ré sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá fi tẹ́ ẹ wá gbọ́ tìlú Ganmọ lálẹ́ òní, ọba mi òkè ó gbọ́ tìyín o. Ẹ wá dákun, àtọ̀tún àtòsì, ẹ jẹ́ ká ṣe é bó ti yẹ ká ṣe é o, torí pé wọ́n ní bàbá ṣe kinní kan àmọ́ ń tọ́ ni o, níta àbá sì tọ̀ ajẹrun nídìí. Ẹ̀yin ìjọba ìpínlẹ̀ Kwara, tí n bá sọ pé ìjọba, àwọn bàbá wa lọ́ba lọ́ba náà ń pè ní ìjọba, ìjọ àwọn ọba níjọba, olóṣèlú làwọn tá à ń pè ní gómìnà àwọn akẹ́ni yìí. Ẹ̀yin bàbá wa, ẹ dákun, ẹ dìde sọ̀rọ̀ yìí. Èsì ìpàdé tán ṣe lẹ́yìn ilé ẹjọ́ Supreme Court, ẹ jẹ́ ká rí i. Gbogbo bí ó bá ṣe rí, ẹ jẹ́ ká rí i, torí pé àgbààgbà níyín, àgbààgbà nísìnyí tòlú. Àwọn ọmọ kéékèèké báyìí ṣe bá àmọ́ tún lè bàbá wa ṣe ni. Gbogbo ẹ̀yin tá a wá pè sórí ètò tẹ́ ẹ wá lálẹ́ òní, àkìyìn o, ẹ ṣeun dáadáa, kò ní bàjẹ́ o. Ọba mi ọlọ́jọ́ òní yóò sì túbọ̀ mọ́ ràn wá lọ́wọ́ nínú lámúlánà tá à ń bẹnu rẹ̀ yìí. Ọba mi ò fi san wá lẹ́san o, kò ní bàjẹ́ fèmí àti yín. Ẹ̀yin bàbá wa, ẹ ṣeun o, àdúpẹ́ o, ẹ ṣeun o, àdúpẹ́ o.
Ẹwà èdè Yorùbá dé o. Àwa la làṣà ìṣẹ̀ṣe tiwa. Gbogbo Yorùbá, ẹ jẹ́ ká jọ gbé ẹgbẹ́ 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 pé kí n gbé.
Ẹ kú àtàárọ̀, ẹ má bínú pé àsìkò wa ti lọ dáadáa. Ọ̀rọ̀ ní kòmokòmo rò ó bọ̀ wá àti wá ṣe tòótọ́ ta lẹ́ òní o. Kò ní bàjẹ́ fèmí àtìyín. Ọmọ Àkànbí ò lẹ́nìkan kan nù, ọmọ Àkànbí ò sì kúkú lẹ́bì kankan gan mọ́. Ìran mi ò jọba ń lù gan mọ́. Àkànbí tẹ́ ẹ sì gbọ́ níbẹ̀, bá gbọ́ Àkànbí nínú ọkọ̀ tí bàbá yìí dá, Àkànbí pọ̀ o. Kódà agboolé kan bẹ́ẹ̀ ń gbòòrò òlú Ìlọrin, gàá Àkànbí ní ń jẹ́ o. Gàá bàbá mi kọ́ o, ó kọ́ jọra wọn ni o. Ìtawà ń sọ náà ni pé kí ìlú Yorùbá kó má ṣe dàtẹ̀ mọ́lẹ̀, kí gbogbo ìran tó ń pè Yorùbá pátápátá kọ́lọ̀ mọ̀ ṣe wá lẹ́ni ẹ̀yìn. Ìgbóònà ò sì ní bàjẹ́, ìlú Ganmọ́sá kò ní bàjẹ́ o, torí pé ògo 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 Ògbómìnà ìlú Ganmọ́ náà ń gbé e sókè. Mo wá rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá, ẹ bá wa pín, ẹ jẹ́ kó kàn wọ́n tó yẹ kó kàn lá o. Ẹ̀yin ìjọba wa náà, a sì rọ̀ yín, ẹ dákun, ẹ jẹ́ ká ṣe ń tó tọ́.
Ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin lẹ́ ń bẹ lórí àpèrè. Àwọn gómìnà yìí ọdún 8 náà ni. Àwọn olóṣèlú wa yìí ìgbà péréte báyìí náà ní lórí oyè. Ṣèbẹ́yìn bàbá wa yìí, ṣèbẹ́yìn ni mọ̀jọ́ bàjẹ́ ìlú. Gbogbo ẹ̀yin olóyè pátápátá, gbogbo ẹ̀yin abẹnugan nípínlẹ̀ Kwara tó jẹ́ tilẹ̀ Yorùbá, ẹ dákun, mo rọ̀ wá o, ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ gan mọ́. Ti Sàó náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ti Jẹ́bà náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ dákun, mo rọ̀ wá. Ṣẹ̀ráyé tá à ń bẹ́nu rẹ̀ yìí, ó ti da ayé ọ̀làjú, ó ti da ayé ọ̀làjú. Gbogbo ilẹ̀ tó bá ti lè jẹ́ ilẹ̀ tìlú kan, ẹ jẹ́ kí àwọn ìlú náà máa ṣàkóso ara wọn. Kò ní bàjẹ́ fèmí àtìyín o. Ọmọ Àkànbí sọ yìí, mo dúró ná. Tó ìpàdé wa ó tún dọjọ́ Àbámẹ́ta lórí ẹwà ìdílé Yorùbá, lórí fàájì òpin ọ̀sẹ̀. Ẹ jẹ́ ká pàdé lábàámẹ́ta lọ́jọ́ Sátidé tí ń bọ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá wá ní nǹkan tẹ́yin náà fẹ́ fi ránṣẹ́ o tó lórí ọ̀rọ̀ gan mọ́, ṣùgbọ́n ó wù mí, ẹ jẹ́ ká yanjú rẹ̀ báwọn. Àti gbọ́ gen àwọn apá kínní, àti gbọ́ apá kejì. Tó bá wá ṣeé ṣe pé àwọn méjèèjì á pè wọ́n jókòó, tó bá ṣeé ṣe ni wọ́n sọ pé yóò rí bẹ́ẹ̀ o. Táwọn bàbá wa bá fẹ́ bẹ́ẹ̀ pé kí igun méjèèjì kó kúkú wá, torí pé ńgbà tá lákọ̀ọ́kọ́ ti wí tiẹ̀, lẹ́ẹ̀kejì náà wí tiẹ̀. Ẹ̀ nírọ́sì ní yóò lẹ́lẹ́rìí ń bẹ lọ́rùn. Ẹ kò sì sẹ́ni tá a béèrè lọ́wọ́ rẹ̀ tí ò ní rí wí o. Mo wá sọ pé kò ní bàjẹ́ fèmí àti yín. Ẹ jẹ́ ká máa fi léyìí ṣe lọ́nà. Mo dúpẹ́ lọ́wọ́ yín dáadáa. Gbogbo ẹni tẹ́ darapọ̀ mẹ́tò yìí, ẹ ṣeun, ẹ bá wa pín, ẹ jẹ́ kó kàn àwọn tó yẹ kó kàn la o. Tó o dáa, aṣọ ìyá àdúró náà o. Ìlú Yorùbá ò ní bàjẹ́, ọ̀dẹ̀dẹ̀ nìkan kan wa ò sì ní kan bó ti wù kó mọ. Ìpàdé wa adùn ní ó jẹ́. Ire o, ire gbàngbà.
Yorùbá níyì, Yorùbá láṣà o, alẹ́ wà iyì wa ni.